No dey dull o. O lè jíjú ọlọ́tí o. Kò dá sí ewé your sorrow. You ready, come and dance. Má lọ rẹpẹtẹ kó máa ro. Baby, ó yá, show your skill. Ìbàdí ẹ kó máa jó. If you ready, come and dance o. Má lọ rẹpẹtẹ kó máa ró lò. Baby, ó yá, show your skill o. Ìbàdí ẹ kó máa jó. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tìn. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tìn. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá sí away your sorrow. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá sí away your sorrow. Ọ̀rẹ́dọ̀ mi síwájú kó tẹ̀lé tútù má lọ rò pẹ́nu ní kó má padà sẹ́yìn kelele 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 kó má rólé kelele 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 kó má rólé kó má gbọ̀n jẹ́jẹ́ kó má gbọ̀n ẹ̀rẹ́ bórí bounce kó má gbọ̀n. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tìn. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tìn. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá sí away your sorrow. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá sí away your sorrow.
Gbẹ̀ngà. Oh.
Yeah, baby.
Gbẹ̀ngà.
Yeah, baby. Yeah.
You're doing it. Oh.
Yeah, baby.
Ah. Oh.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Make you no dey dull o. O lè díjú ọlọ́tí o. Kó dá sí away your sorrow. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Make you no dey dull o. O lè díjú ọlọ́tí o. Kó dá sí away your sorrow. You dig it to the right, you dig it to the left. Put your head on your shoulder, you dey jíjú ọlọ́tí o. You dig it to the right, you dig it to the left. You put your head on your shoulder, you dey jíjú ọlọ́tí o.
Gbẹ̀ngà, yé ayé mi, mo gbé ẹgbà mi, ẹwọ kọ mi, ẹwọ kọ mi, bọ́tà bọ́tà.
Kí ló ṣe náà? Kí ló ṣe náà?
Tell me it's not true. Ìwọ àtàwọn aṣẹ́wó ọ̀tẹ̀ wá dáṣẹ́wó aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ inú mọ́tò ló tún rún mọ́. Oh my God, I can't take it. This is pathetic. It's ridiculously pathetic. Wọ́n kí ló ṣọ̀rọ̀ bébí tó ń parí bẹ́ẹ̀ ń tá jágé jẹ? Ó ti ya wèrè rí ni. Alọ́ ni. Àbọ̀jà wèrè. Ṣé mi ni mo já wèrè?
Kí ló ṣe yín náà?
Gbẹ̀ngà, fi mi sílẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sí? Ẹ stop ẹ náà. Ẹ stop ẹ.
Olórí kí ló ṣe aṣẹ́wó ọmọ? Ilé ìgbé mi láṣẹ́wó. Èmi aṣẹ́wó. Tí màá pa lálẹ́.
Wọ́n ní wọ́n tó
Wọ́n ò lọ sẹ́ni wẹ̀. Possible. Fi mí sílẹ̀. No, I will there. Listen. Tí wọ́n ti bí yẹ yẹ mo gbé ẹgbàá mi ti gbẹ yí ti pa gbẹ ti pa àjọ pa ti pa ó yẹ jẹ gbẹ.
Ẹ fara yín balẹ̀, fara yín balẹ̀. Ẹ ká sàn. Ẹ jọ̀ọ́, sister kan la bèrè nínú ilé yìí, Sister Fọláṣadé.
Sister Ṣadé, ọkàn mi ṣẹ̀ balẹ̀. Olúwa ṣe, ṣé kò sí sà?
Ẹ jọ̀ọ́, ẹ bá a pè wọ́n jáde.
Àwọn wà nílé. Sister Ṣadé. Àǹtí Fọláṣadé. Ẹ lálejò, ẹ lálejò, àwọn ọkùnrin pàtàkì méjì lẹ́ní, àlejò ọkùnrin méjì. Ẹ lálejò.
Hello, yeah, let me call you back. Ṣe bẹ́ẹ̀ ni mo lálejò?
Àlejò ni wọ́n, àbí wọ́n ṣọkùnrin ni?
Ṣó ní yín burú ni? Ṣé ẹ ti rírú àwọn ọkùnrin báyìí nínú ilé mi tẹ́lẹ̀?
Ṣóbìnrin làwọn eléyìí ni?
Àbọ̀ wa bá lọ̀rọ̀ yín. Ẹ káàsán.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Sister Fọláṣadé?
Fọlá lorúkọ mi.
Ẹ ọ̀nà Fọlá ọ̀n Fọlá, the same thing náà ni. Ẹ jọ̀ọ́, afẹ́rẹ́ ní custody wa yẹn.
Ṣé ó sì?
Ní kò sí nǹkan tí pàtàkì kan náà fún kan kí ni akọ̀bẹ́ sọ̀tọ̀ ọ̀rọ̀ kan bẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Mi ẹ kàn wá sínú ilé mi, ẹni ẹ ń bèrè Ṣadé, ẹni ní kí n máa tẹ̀lé yín lọ just like that.
Ok, ẹ jọ̀ọ́, ẹ lọ sí club lánàá?
Oh, club. Ẹ mo lọ sí club lánàá náà.
Ẹ dẹ̀ jà ń bẹ̀ lánàá.
A dẹ̀ ní little misunderstanding. Àná lè ti sọ̀tẹ̀. I mean.
Ok, ẹ mọ̀ ṣẹlẹ̀ lórí pé ẹ kàn sọ̀tọ̀ sọ̀tọ̀ yẹn, ẹ máa bá a dọ́kítà sọ̀rọ̀.
Ẹ wọ ọ́fíìsà, ẹ wọ ẹ wojú mi dàda, èmi ò ṣe oníjọ̀gbọ̀n o. Ẹ kàn yọ máa arrest mi nínú ilé náà. Tẹ́yìn náà tẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ àwọn sọ pé àwọn ọkùnrin kan bẹ̀rẹ̀ mi. Ṣé àwọn ọkùnrin báyìí ni mo ti máa receive nínú ilé mi tẹ́lẹ̀?
Yes. Ẹ jọ̀ọ́, Sister, ẹ pọ́nra yín lójú gan.
Ẹ ó dọ̀nà yẹ kí n pèèyàn kan náà.
Ee.
Ẹ kọ́ lè ní ẹ ní sùúrù, ilé ìlẹ̀ tí wọ́n bá mi o.
Officer, officer,
Ṣé mi ní wọ́n ṣọ tàbí irú aṣọ báyìí lọ́wọ́ lọ sí police station? Mi ní change aṣọ mi. Let me change my dress and I'll follow you. Kí ni?
Madam, reset yourself.
Ọ̀rọ̀ respect kan ilé jẹ́ tilẹ̀kùn mi. Tẹ́bà tí ẹ jẹ́ change aṣọ jẹ́ tilẹ̀kùn. Tí máa dé police station náà, ìṣojú 5 minutes tí máa lò. Táwọn ọ̀gá yẹn tó gbà yín sẹ́nu iṣẹ́ tó máa fi ní kí n padà wá sí ẹjẹ́ tilẹ̀kùn. Ẹjẹ́ tilẹ̀kùn mi jọ.
Ẹ sà rọra ṣe wọ́n sà ẹjọ́ sà.
Ọ̀yá.
Ẹ̀yin nǹkan tí wọ́n bá yín pọ̀ tí máa dé mi ò ní ra nù.
Máa bá yín Èwo ni tèmi báyìí?
Hello.
Owó ti báyìí wọ̀ lọ. Máa bá yín sọ, máa bá yín sọ, máa sọ wá lè bẹ̀rẹ̀ yín.
Kí ló dé tó sọ fún mi ní pàtó? Kí ni problem ẹ? Ìwọ nìkan lọmọ náà ẹ ṣé wọ́n nìkan lọmọ? Wọn kì í bímọ ni mo bí ẹni. Wọ́n nígbà tó bá gbẹ̀mí lẹ́nu ni ẹ sọ ṣé nígbà tó bá ṣe tó bá pa mí ṣé o fẹ́ yàn ìyá mi ni? Ah, ṣé ká ló níyàwó sí ìyàwó ẹ̀ ló máa gbé lẹ́mìí gbóná? Má pa mí o, ṣó tiẹ̀ sìn? Gbẹ̀ngà, mò ń kìlọ̀ fẹ́, má pa mí o. Wò ó, wojú mi dáadáa, gbọ́dọ̀ nǹkan oṣù báyìí ń ló kù ní ẹnu mi fún ẹ. Èpè dẹ̀ ni sórí tí n bá fi sẹ́ǹdẹ̀ pé sínú ayé ẹ̀ báyìí, pásọ̀ tó máa wẹ̀ mo wà tí.
Èpè.
Ìwọ kan rádaràda yìí, kí nìkan tó ṣẹ́ gan-an?
Èpè báwo? Ah, ó ṣe máa ṣépè fún un? Ah, kí ló tó ń ṣe báyìí? Nígbà tó bá sọ pé ó fẹ́ ṣépè fún ọmọ tó bínú, tó bá jẹ́ ọmọ ọlọ́mọ ńkọ́? Ah, wo, máa mọ nǹkan tó máa sọ lẹ́nu mi ò láìkè ọ̀rọ̀ elépèdè yẹn, má tiẹ̀ fi kún rárá. Sórí ìwọ gan pàápàá onísọ lẹ́nu ni ẹ. Gbẹ̀ngà, ṣòro pọ́mọdé ni ẹ ni? Ó ń ṣọmọdé mọ́ náà. Irú ẹ̀ wá ń lọ sí kílọ̀bù, wọn wá àwọn obìnrin olórí burúkú kan wá ń jà léwọ lórí. Wọ́n ya wèrè ni àbọ̀ lórí burúkú ni wọ́n. Ah ah, ó kẹ́ sí pàtó gbà nǹkan mọ́ ẹ lórí. Tó bá yẹ pé ìgònà jù sí tó lọ bẹ́ẹ̀ lẹ́yìn ojú, kí la fẹ́ máa wí?
Irọ́, bóyá rò pé mi lówó ojú tí mo fẹ́ fi exchange fún un wá yà lọ yọjú bàbá ẹ̀ wá lọ yọ nínú sàárè ni òótọ́ ló gbọ́ lẹ́nu mi.
Lójú tó ti jẹrà òkú aláṣọ tán. Wọ́n Gbẹ̀ngà, ìwọ ni kò mọ ohun tó ń ṣe o. Kí ló dé tí ó bá sí pọ́n yọ olórí burúkú, wọ́n wá ń jà lé ẹ lórí, òfò náà máa ṣe lé wọn lọ́hùn. Wọ́n ṣe wá ẹ̀gbọ́n wọn kọ́ lọ fọ́ngi lórí, kọ́ máa lọ jà lé lórí àwọn olórí burúkú. Tó bá rí pé ọ̀rọ̀ ọkùnrin kan wẹrí fún wọn náà, èwo wá lòṣì? Ṣé bó ṣe gbẹ́ nǹkan mọ́ lórí ìlú wa dà àwọn olórí burúkú kan jà sí fine boy nígbà tó wà ní fine boy ń dìlé wọn.
Instead kò bọ́mọ tiẹ̀ sọ̀rọ̀, ó ní wọ́n fẹ́ kú lórí fáìlì òun bú àwọn ọlọ́mọ.
Àwọn náà olórí burúkú ni wọ́n. Bí ọ̀wá tí wọ́n yọ olórí burúkú, ṣé ó yẹ kó máa jà lé lórí? Àwọn tó ti ya wèrè, àwọn olóòórùn, àwọn tẹ́ pé pátá àwọn dídọ̀tí ní eléèrí lábẹ́. Wọ́n ìwọ ni máa bá sọ̀rọ̀, rántí ọmọ ẹni tó ń ṣe. O ti gbọ́ tí máa sọ fún ẹ, Gbẹ̀ngà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ di ọwọ́ ẹ o. O ti gbọ́.
Torí gbogbo ẹgbẹ́ ẹ̀ sọ ṣiṣẹ́ sọ ẹ má bínú ni. Ṣó ṣiṣẹ́ sọ ẹ má bínú láyẹ ṣó ever change rí? What exactly is your problem? Kí ló ṣe é gan?
Ó lóun máa change. Ojú mi ló ti sọ, ó lóun máa change. Ó máa change.
Wọ́n dúró dúró bẹ́ẹ̀ ní sùúrù. Ẹ ǹlẹ́ madam o, ẹ tún wá jà fún wọn bí báyìí ni. Ẹ ṣe títí tí ẹ jẹ́ kí Gbẹ̀ngà lẹ́ran lọ́rùn, ẹ jẹ́ kó ráyè tọ́jú wa, ẹ tún wá jà fún wọn bí ni. Oh, I see. Anyway, ìyàwó DPO, àwa lọ police station ọdún àwa sùn síbẹ̀ nà one night ni. Àwa dé o, a ti dé o. Ẹ lọ sọ fún ọpá ti jáde o, kò sí nǹkan tó ṣe wá o, àfáìn jáde ni o, kó tún wá gbọ̀n kankan o. DPO òun ni wọ́n mọ̀. Àwọn tó ju DPO ẹ lọ, tó gba DPO ẹ síṣẹ́, àwọn ló release àwa o. Àwọn commissioner, àwọn làwọn àmọ́ o, àti lọ àti dé o.
Àǹtí mi, ẹ filẹ̀, ẹ jẹ́ kí n bó ló ṣì ara ẹ̀ sọ. Ọkọ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ dáadáa, ó gbọ́kọ ẹ̀. Wọn ò tún wá gbà lásán, wọ́n tún wá ń wẹ mọ́nu mọ́tò. Ah, so disgusting. Ìwọ o tí wọ́n tún wá ń bẹ sọ, ó gbọ́ ọlọ́pọ̀lọpàá lẹ́yìn nǹkan tí màá bẹ fà, màá bẹ wọ́ tán ni.
Anyway, ní sùnmọ́ àìtẹ̀ tí treat fọkàn bẹ́ẹ̀. Baby, you really need to listen attentively. Ṣó ti gbọ́? Mo kàn fẹ́ yí ẹ ní ìkìlọ̀ kan ni. Nítorí pé ẹni tó bá rán ni lẹ́wọ̀n kó má sun àsùnpara o. You really need to watch your back. Torí bá fún ẹ, èmi Fọláṣadé ni. You really need to watch your back.
Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, ẹni tí ò tó ní náà tó ń dènà dé ní.
Lẹ́gbọ̀n tèmi.
Èmi àti ẹ.
Májà, májà,
Àti ẹyẹ kí kọ́ wèrè lọ́gbọ́n.
Ilẹ̀ búdòsà ni búdòsà.
Ẹ ọ̀rẹ́, mo ń gbọ́ ẹ̀. Ó bákan ṣọ́ bákan náà ṣe ní jàre, gbogbo nǹkan tí mo lò kò wálẹ̀ rárá ni. Ìtò fún mi gan yẹn kò ṣiṣẹ́, kò wálẹ̀. Ti sún mi, mi tẹ̀ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Gbẹ̀ngà ṣá, gbẹ́nu máa bẹ̀rẹ̀ sí í ranjú tó máa lè ṣọmọ́yàn báyìí, ó yẹ kó mọ̀ọ́rọ̀ ẹ̀ o. Ó mo ti gbọ́, máa try láti rí, máa rí ṣá. Ó ṣe, mo ti gbọ́, máa get back sí ẹ. Ó ṣe gan, alright then, bye. Ah. Oh.
Sister mi, kí wàá náà sọ báyìí?
The same thing tó sọ ló sọ.
Ṣó tán, ọ̀rọ̀ aṣiwèrè nìkan ló ń yàtọ̀. Mo ti ní kẹ́ ẹ pé Bùrá Gbénga, kẹ́ ẹ sọ fún wọn. Àwọn nìkan lẹ ṣáà ní ẹ lè lóyún sí nǹkan láwọn ò gbà náà. Ẹ pè wọ́n.
Oh. Gbẹ̀ngà, mo mọ wàrà lé mi, mo mọ wá ẹ ní. Ok, mo ti gbọ́ tí yín o. Ìmọ̀ olórí burúkú oyún tí yàn ní tí wọ́n á lò kò tí ò wálẹ̀ yìí. Ẹ́ ah, mo sún mi o, mo ti.
Àǹtí, báwo ni? Ṣé wàá òkè?
Ẹ ṣé.
Ẹ ra ẹ̀kọ́ àtàlọ́, ṣé kí n bá yẹn mú kan sọ?
Ẹ má ṣe ọ̀nà ẹ̀wọ̀n, mo ti wà òkè.
Ọ̀ irọ́ o, mi fẹ́ kẹ́gbọ́n mi dẹ́kun ni mi ń tọ́jú ẹ, jẹ́ kí n fún yín kí lè máa mú, kí ẹ jẹ́ kí n fún yín kan sí.
Ẹ wo bí ẹ ń tọ́jú mi, mo tiẹ̀ like yín.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n pè wọ́n.
Okay.
Ẹ ló ń kúkú gẹ́gẹ́ bó lẹ wà, ẹ mọ̀ pé ń dáhùn dúró síbí. Ok, ọ̀rẹ́ sà.
Ẹ mo like nails yín, ó fine.
Ẹ ṣé.
Ó fine.
Baby.
So, what?
Yes. Má bínú, mo ti dẹ́ dúró.
Ẹ mo ń dúró dè, mo ń jáde lọ. Ẹ mọ kán. Tẹ bá ti ṣe tán, ẹ bá mi fi kíìsì ibi tẹ máa ń fi sí yẹn. Èèyàn sọ̀rọ̀ lórí fóònù.
Àbúrò mi, mi lábúrò dẹ̀.
Ọ̀dà ọ̀sántì, ọ̀dà ẹ jọ, kí lórúkọ yín tẹ sọ fún mi lẹ́ẹ̀kan yín?
Bukky.
Bukky, ok.
Bukky.
Ọ̀dà ọ̀ma.
All right then. O ṣé. Yeah. Hey baby, what's up? Má bínú, mo ti gbé àbí? Mo ti gbé. Kí ló mean?
Nǹkan easy now.
Easy báwo? Ah, sórí ilé ni mo fẹ́ experiment nǹkan láti bí báyìí. A máa ṣí wọnú kitchen, láti kitchen a máa bá wọ toilet, àti wàá mú padà bẹ́ẹ̀, àwa jẹ́ six rounds.
Ìyẹn tún di bí eight.
I multiply by two. Àmọ́ ọ̀sàlẹ̀ mo ti fẹ́ bẹ̀rẹ̀. Come on. Farabalẹ̀ jẹ́.
Stop. We are stop.
Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ tó ń sọ yìí ò mọ́pọlọ wà náà. Ṣé mo kọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn tèmi àti bá fà á fà á fà á tá bá fà á dé court, ṣé mo kọ́ máa jàre ẹ̀ ṣá?
Gbẹ̀ngà, rọ̀rọ̀ wo ló ń jábọ́ lẹ́nu ẹ̀?
Bí ẹni tó dé òpè àbí.
Ọ̀rọ̀ yẹn kọ́ gba mo wá sọ mọ́ pé mo lóyún, tó wá change ojú, tó change ohùn, tó bẹ̀rẹ̀ sí ń kọra mọ́ mi, kò létí gbogbo level yẹn náà.
Ẹ̀ ṣé kò yẹ kí n change ni? Torí o fi pé mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó dé òpè àbí? Ṣé kò yẹ kí n raise ohùn mi ni? Ah, jọ torí Ọlọ́run, ṣé mi àti ẹ ládéhùn pa afẹ́fẹ́ ra wa ni? Ah, ládéhùn pa afẹ́fẹ́ ra wa náà, ó ṣe máa sọ fún mi pé ó lóyún fún mi.
Ìgbà tá à ná dé òun pa afẹ́fẹ́ ra, ìgbà tọ́rọ̀ oyún dẹ̀ ti dé ń sìn, á lè fẹ́ ra. Kò sí big deal ní gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí ń kàrà mọ́ yìí náà.
Ẹnu oṣù sàn jàre. Èmi fẹ́ fẹ́ tí ẹ̀gbọ́n wọ́n sọ àbájẹ ìjẹ́ ká jẹ́bẹ̀ ajẹ́jẹ́ jẹ́ǹdì nìyẹn. Ọ̀rọ̀ yẹn ó wà annoying.
Ó Gbẹ̀ngà, jọ jọ, torí Ọlọ́run, tí wọ́n ní ká lo condom nígbà tá a bá fẹ́ ṣe kínní, wàá ní òkè ń gbádùn ẹ̀, ò like ẹ̀, wàá dẹ̀ máa kọ́ra mọ́, wàá máa lè ṣan mọ́. Ọ̀rọ̀ oyún wá dé ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo.
Jọjọjọjọ, kí ni bàbá ránù yẹn? Mo fẹ́ súnmọ́ obìnrin, ó ní kí n lo condom. Mo dẹ̀ sọ fún ẹ pé mi ò kí ń gbádùn condom. Kí ni big deal nígbà yẹn? Kí ni big deal? Ṣé mo jọ́mọdé ni? Ah, àbí wo nìkan lóbìnrin tí máa kọ́kọ́ súnmọ́ láì lo condom ni? Gbogbo obìnrin tí wọ́n súnmọ́ láì lo condom ló ń doyún ni. Àwọn ojú ẹnu obìnrin ni ẹ wá nǹkan tó máa ṣe sóyún inú ẹ̀ yẹn o.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i, wọ́n ní kó wá nǹkan tá a fẹ́ ṣe sí i.
Èmi ni màá wá nǹkan ṣe sí.
Wọ́n ní jàre Gbénga, kó fi mí sílẹ̀, wọ́n ní kó wá solution sí i. Ah, kí ló dé?
Ok.
O ṣọ́ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe ṣá?
Ọlọ́run, Ọlọ́run.
O ṣọ́?
Ọlọ́run, kó tí mo fẹ́ fi ṣe nìyẹn.
Bó ó dá mi lójú pé mọ́mí àti fún ẹ lówó yìí tó bá bí wọn náà.
Kí n má parọ́, mọ́mí sì fún mi, bọ́ mo sì lò ó.
Kòkòrò jọ́bìjọ́bì ó ti lò ó. Ó kàn máa ń yọ̀ ní wàá ju sọ́ọ̀sù, wàá ju sósì, nítorí pé onígbàgbọ́ pé o lè gbá lọ́wọ́ àwa púpọ̀, àbí? Ó wà lára ẹ̀. Tó bá ṣàdọ̀là wá bá mi lọ́fíìsì, máa fún ẹ.
Ẹ sọ pé lọ.
Máa fún ẹ. Bọ̀bọ̀ owó tó bá ti ń bọ̀, ọ̀rẹ́ ẹ tó ṣàyà tó pupa ẹ̀.
Ṣé Kẹ́mi?
Ẹ ṣé Kẹ́mi lórúkọ ẹ? Ẹjọ́ máa bọ̀ ni.
Trust me.
Ẹjọ́ wa ni o, mo mì náà o. Aha, aha.
Meanwhile, ọ̀rọ̀ wà o.
Kí ló ṣẹlẹ̀?
Inú mọ́mí ò dùn bẹ́ẹ̀ ṣe ti fẹ́ o. Mo fẹ́ kẹ́ marry Uncle Gbénga. Inú mọ́mí ò dùn, mo fẹ́ kẹ́ múnú mọ́mí dùn.
Mo ti gbọ́. Fi èmi àti mọ́mí lẹ̀ fi wọ́n lẹ̀, mo ti gbọ́. Mo ti gbọ́ nǹkan tó ń sọ àkóso. Ṣáà make sure pé tó bá ti ń bọ̀ lọ́la, mú Kẹ́mi wá.
Máa mú àbọ̀ṣẹ́, máa ṣe nǹkan tí mo mọ́mí fẹ́.
Ẹ máa ṣe fún ẹ.
Okay.
Máa ṣe fún ẹ.
Ọ̀la. All right. Ó dára sir.
O ní láti lọ mú drink ẹ̀ tán.
Ẹ jẹ́ kí n máa lọ.
That's your own. Uncle Gbénga, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Eh? God will bless you more.
Kí ni mo tí ì ṣe? Ẹ kàn fún mi láyè kí n ṣe jù bẹ́ẹ̀ lọ ṣá.
Olúwa túbọ̀ máa bùkún fún yín sí i.
All right. Àbúrò.
Aláyé mi gbẹ̀ngìlẹ̀, ó tún dìgbà o.
Gbogbo iṣẹ́ tí mo rán ẹ ní kó jẹ́ o. Pátápátá.
Ẹ má worry, kò sí problem, trust me.
All right.
Bye bye.
Go take care. Bye bye.
Wọ́n lábàrá Gbénga pọ̀.
To me, bọ̀dá yẹn really try. Ìwọ òrádùn owó tán nọ́mbà ẹ̀ ni. Bá a ṣe múlẹ̀ làmú tọ̀hún, wọ́n dẹ̀ ní ká máa mú àwọn máa sanwó ẹ̀. Ṣé o rántí sneakers fẹ́ mú tipẹ́tipẹ́ yẹn lọ́dọ̀ àǹtí yẹn? Ah ah, wọ́n ní kí n mú báyìí 25K, wọ́n ní kí n mú orí mi tó yazin. Bọ̀dá yẹn try, ọ̀rẹ́ mi, wọ́n náwó, mo wà impressed. Ha! Kò easy o. Ló style mi lẹ́nu, wọ́n máa gbà gbàgbé.
Wọ́n lè pọ̀.
That reminds me, ọ̀rẹ́ mi, mo wò pé Uncle Gbénga wọ́n ṣe náìsí ẹ̀yẹn tí ó dẹ̀ sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì. Tó bá béèrè lè wá fún ẹ, tó bá béèrè tán wá fún ẹ, wọn ò tẹ hesitate láti fún ẹ ní anything. Wọ́n á wò pé tó bá fẹ́ bọ̀dá yẹn, ṣé o mọ̀ pé nǹkan ńlá ni, nǹkan gidi ni, nǹkan ìfà ni. Ọlọ́run bá ń gbọ́, máa ní happy home, I swear.
Ṣé o mọ bí mi àti Bọ̀dá Gbénga ṣe jẹ́ ni?
Ẹ̀yin, báwo lè ṣe jẹ́?
Kẹ́mi, kí ló ń sọ? Bí ẹ̀gbọ́n mà ní Bọ̀dá Gbénga ṣe jẹ́ sí mi. Bí family mà ní wá.
Spare me. Ah, wo ọ̀rẹ́ mi, á dá kó gbé gbogbo family and friends ẹ̀ sọnù sẹ́gbẹ̀ẹ́ kan. Ah ah, bọ́dá ìwé sọmọ ìyá kò sọmọ báyìí náà. Ẹ ṣe same blood now. Ah ah, kí ló ń sọ yìí? Wọ́n má jẹ́ kó pẹ́, má jẹ́ kó late. Sórí to me, tí bọ́dá ìgbọ̀n bá wo ibi tó wà, èmi bá advice pé kó try láti seduce wọn. Tó bá ti wà pẹ̀lú wọn nílé lọ́wọ́ kan báyìí náà máa gbàbẹ̀. Ṣé wọ́n máa rí wọ́n tó sexy báyìí, ìwọ ọmọ tó dùn báyìí, kọ́ máa wò bẹ̀ lọ́wọ́ kan. Gbàgbé jàre.
Kẹ́mi, wo serious fún mi lẹ̀.
Wo ọ̀rẹ́ mi, mi sí ń lọ tèmi.
Wo, ó mọ nǹkan. Ṣé mo kọ́ Bọ̀dá Gbénga àtijọ́ tó ti rí ẹ̀wọ̀n jẹ́ kí n gbádùn. Bá ṣe bọ́ọ̀lù ẹnu mọ́tò lẹ́ẹ̀kan gan, ọ̀rọ̀ ẹ̀ náà sọ. Ìwọ náà jí fún kò ń ṣe mi.
Èmi?
Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, ah ah, kí ló ń sọ yìí? Ó yẹ kó mọ̀ pé
Nǹkan tí òun Gbénga ń sọ yẹn kò lè work. Èmi tó ń wo yìí, mo fi ojú jọ ẹkùn nínú mi ò lè fi pẹran jẹ. Tó má tẹ̀ sọ fẹ́ gbé kó sọ pé ah, ọkú mi, ẹ má gbọ́n lọ síbẹ̀, ẹgbẹ́ inú kúrò ń bẹ pátápátá. Èmi, forget it. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀nkọ́ ẹ̀kan máa náwó dànù lásán ni o. Èmi á dẹ̀ máa gbowó wọn lọ, kò kàn mí o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Jẹ́ máa lọ. Ṣòrí èyí tí mo wá bẹ́ẹ̀ sọ yẹn, á da ọ̀rẹ́ mi, kó o think twice kó tó di pópẹ́ o. Jọ ń torí Ọlọ́run, ee, má jẹ́ kí ẹlẹ́ni gba bọ̀dá ẹ̀mọ́ ẹ lọ́wọ́ o. Mo fi Ọlọ́run bàbẹ́, owó tí mo ní ni mo yá ẹ yẹn o. Ṣé yẹ nǹkan tí mo sọ? That is it. Tó bá kú wọ nìkan kó tún lọ ara ẹ̀ pa. I'm leaving.
Ó ṣe máa pè é.
Okay, later.
Okay.
Bye.
Kí ni Kẹ́mi sọ yìí? Kí n fẹ́ bọ̀dà Gbénga. Ó sú mi o. Ṣó lè possible ṣá?
Ọ̀rẹ́ mi, aṣọ tí mò ń sọ fún ẹ. Ọ̀rọ̀ tí ẹ̀.
Ó mọ bàtà tí láṣọ yìí, ó ti pẹ́.
Òun náà mo ń júwèé fún ẹ tó o understand.
Ó mọ nǹkan ju èjàre ṣe tó júwe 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 látẹ̀kọ́ ni eléyìí ti pẹ́. Àtúnlẹ̀ lè mọ̀.
Ṣé wọn pé jọ́ta laṣọ ìṣan kú fine lára everybody?
Ìyá ó ṣù ó jáde lára.
Torí pé ó jẹ́ pink. Ṣó wá rí àtijọ́ mo ti láìka aṣọ yóò tún wá láṣọ lára, kì í ṣe àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ wèrè kan báyìí. So tó bá lè bá wa rebrand ẹ̀, ṣó ti yẹ ń sìn tó jẹ́ pé ó máa tún jọjú ju bó ṣe wà yìí lọ. Ní tí mò ń sọ gangan nìyẹn.
Ọ̀rẹ́ mi, má tún járe fún bí iṣẹ́ aṣọ ìmọ̀. Má jà lò dúnà dúnà dúnà. Ṣé mi send àwọn new designs kan tó send sí mi, mi forward ẹ̀ sẹ́ lórí WhatsApp?
No, forward ẹ̀ sí mi.
Yéè, tó bá rí àwọn designs kan tó tún ṣẹ̀ṣẹ̀ send. Ṣé bí wọn náà mọ̀ rú àbúrò tó ní?
Mọ́mí ẹ kúlé mà.
Ó lè.
Báwo ni?
Ọ̀gá sisi iléèwé káàbọ̀ kọ́ mi. Adébíyí ọmọọba, báwo ni school? Ìwé ọkọ kùjọ mẹ́ta. Báwo ni iléèwé?
Fine ma.
Pẹ̀lẹ́ di àkùjọ mẹ́ta. Káàbọ̀.
Ṣoríra.
Mọ́mí, ẹ má worry. Gbogbo oṣù tí mo rí mi báyìí kò dáa, wọ́n kàn rí tínrín tínrín báyìí. But ẹ má worry, tó bá ti dọ̀la mò ń lọ sí side Mile 12, tí bá ń bọ̀, màá dúró, màá bá yín ra aṣọ gidi wálé. Ẹ kàn máa kó sílé, ẹ máa máa jẹ́ díẹ̀díẹ̀, ṣé ti gbọ́? Ẹ má worry.
Kò sí problem.
Débi pé if you are saying you are not just coming from school, ó ti wà rántẹ́lẹ̀.
Rárá ma.
Wọ ọ̀rẹ́ mi, má bínú torí orúkọ Ọlọ́run ọba. Ṣorí gbà tó ti gbá àwọn ẹjọ́ ẹ̀yìn dé báyìí, kò tiẹ̀ jẹ́ kó rí mi pé mi ì tiẹ̀ rántí rárá kí n sọ pé ọmọ ẹ ti wà ráǹdì o, má bínú. Sorry.
So sorry, ẹ wò ká lè mo ṣe bẹ́ẹ̀ sí ẹni ìwọ náà bínú.
Mo ti sorry, sorry.
Ẹ má bínú ma.
Ó dáa, mo ti gbọ́.
Àdẹ̀kù ìpalẹ̀ mọ́ birthday Uncle Gbénga ma.
Ah, ìpalẹ̀mọ́ indeed. Ah, mind you, kì í ṣe wípé kó wá dá mi dá o. Ó kéré jù máa fún mi 2 days tó máa fi ṣe pẹ̀lú mi kájọ ṣe preparation.
Kò sí problem ma.
Trust you.
O ò dẹ̀ sọ fún mọ́mọ́ ẹ pé kí ìwọ náà kú palẹ̀mọ́ ti service ẹ̀.
Service wo? Ó ti kàwé tán.
Kí ni? Second batch ló ń bá lọ, ká tó rí 2 to 3 months báyìí. Service ya.
Irọ́ ni.
Oh.
My daddy, God bless you.
Amen.
Ah, ire ló máa bá bọ̀ ọ̀fẹ́ o. Wọn ò ní fúnpọ̀ ẹ̀ wá bá wa ní. Sórí ìyá ẹ̀ yìí wá wá kẹ̀ wá gẹ̀ ẹ́. Aṣọmọ fún lọ́jọ́ ògbó lágbára Elédùmarè.
Àmín o.
Òun náà wá bẹ́ẹ̀ tọ́jú ọmọ báyìí. Àbá ìgbé ẹ lójú báyìí.
Àmín o.
Mo fi Elédùmarè sí ẹ o.
Àmín ọkọ mi.
Ẹ ṣé gan ma.
A jẹun ọmọ lágbára Ọlọ́run.
Mo fẹ́ lọ sinmi.
Okay. Okay, my dear.
Àfi ká má jẹ gbèsè o.
Àmín. Ọ̀rẹ́ mi. A kú máa jẹun ọmọ pẹ́pẹ́ kò ní kan lẹ́nu wa lágbára Ọlọ́run.
Àmì láṣẹ Èdùmàrè.
Àwa la ṣẹ́gun sí, àwa la máa jẹ.
Hello. Thank you very much. Ọ̀ṣun. Ẹ̀rí o. Àmín. Àmín o. Àmín. Thank you very much. O ṣé gan. Very funny. Ta ló sọ fún ẹ pé ọdún tó ń bọ̀ ni màá fẹ́ yàwó ni màá bímọ? Wàhálà ẹ̀ pọ̀. Yeah. Honestly, mi tiẹ̀ tí mọ bá a ṣe máa gbọ́ àbàtà, mo ṣáà mọ̀ pé a máa bì ní jẹ́ seriously. Mo fẹ́ mí gbòòrò títì, mo fẹ́ kọ́ mọ̀ pé ní birthday mi. In fact, nǹkan tí mi ò ṣe ni mo fẹ́ ṣe. Mo fẹ́ lé ọmọ 12 sínú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n máa bọ́ sí yàrá kan, yàrá kan, yàrá kan. Mo fẹ́ test ability àti power mi. Mo mọ̀ pé mo strong, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, mo fẹ́ test ẹ̀ wò. 12. Okay. Mi tí mọ̀ bí báyẹn jẹ́, but báyẹn máa jẹ́ ṣá máa pè é, máa jẹ́ kó mọ̀. A máa dàgbòrò rú, máa dàgbòrò rú. Wàá ṣe rí, wàá ṣe. Okay then, I'll see you later. Yeah.
Ìgboro. Ó ga.
Ó ga o.
Ìgboro ga jàre.
Kọ̀líkọ̀lí. Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Early mọ́mọ́ báyìí ló wá sí bar.
O ti gbà yẹn pé ní ọjọ́ ìbí ọ̀rẹ́ wa ni. Èní birthday Gbénga náà.
Yeah.
Bí mo ṣe pè láàárọ̀ ìbáyìí tí mo ṣàdúrà fún tọ́ báyìí, mo bẹ́ sí báà ni. Mo bẹ̀rẹ̀ sí ní bá celebrate ẹ̀ pé kóun fúnra ẹ̀ tó dìde lórí bed. Bá kẹta tí máa délé ní rè náà.
Èmi náà ti pray fún láàárọ̀ kí n tó kúrò nílé. But nǹkan tó ń yà mí lẹ́nu ni pé mo rò pé assignment mi ló fún ẹ ni, kì í ṣe pé kó máa lọ bá kiri.
Ó yẹ kó yẹ pé ibi tí mo gùdù sí nìyẹn. Gbogbo àwọn ọmọ tí mo arrange fún, hòtẹ́ẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa wà.
Yé yé yé.
Tó bá ṣe ń kó níbi kan báyìí, a máa bọ́ síbi kan, a máa ti ibì kan bọ́ síbi kan. Kò sórun lálẹ́ ìfẹ́ anybody.
Anyway, ó jẹ́ ti sọ fún òun fẹ́ test ability
Ẹ̀hẹ́n, òun ló sọ fún wa pé òun fẹ́ test ability, òun fẹ́ mọ iye tóun lè ṣe kílẹ̀ tó mọ́. Gbogbo ọmọ tí mo kó síbẹ̀ wọ́n á tó 15. Ọlọ́run.
Kọ́lá fúnra ẹ̀. Ọ̀rẹ́ wa, mo mọ̀ ẹ́ o. Ṣé kìí ṣe àwọn ọmọ tó o ti lo lẹ́gọ́fà fún lọ́tùn lọ́sì ló kójọ tó ló ti rọ́mọ 15?
Ah, ọmọ tuntun olówó à ń gbòòrò ọ̀rẹ́. Jọ̀ọ́ má bínú. Ah, àwọn ọmọ tí wọ́n gan ti lò wà ń bẹ̀. Kò yẹn ń sìn níta kan ní láti ṣe léni ni pé ká fẹ́ everything lẹ́fọ̀ọ́ ọmọ lọ́jọ́ bí kó ń lo gbogbo wọn sẹ́jẹ̀.
Thank you so much, everybody. This is surprising. Ah, man, mo ṣe bá ọ sọ̀rọ̀ tó ń sìn ní náà. Ìwọ náà wà níbí báyìí. Oh my goodness. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Thank you. Ọlọ́run á pọ́n yín lé o. Ọlọ́run á dùn yín nú. This is really surprising, honestly. Mommy.
Ah, wọn ò lè sọ fún ẹ torí pé surprise birthday la pè, so tó bá ti sọ fún ẹ, then kò sí nǹkan tó máa surprise ẹ inú ẹ mọ́.
Thank you, thank you.
Ọdún láàárín àwa ọ̀rẹ́, a ní gbòòrò láti máa ṣe pa máa paint gbogbo town. But bí mọ́mì ṣe fẹ́ nìyẹn. And I think it's better this way. So, and we're gonna rock it till dawn.
Yeah. So, okay. Anyway, mo dúpẹ́, mo dúpẹ́, but tí mọ́mì náà la máa ṣe, but at the same time, like, thank you very much. Ẹ ṣé gan.
Mr. Celebrant, Kò sáàyè ẹjọ́ lónìí, máa bọ̀ báyìí nínú ọlá ńlá ẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún náà, ẹ bá mi ṣe báyìí lọ.
Thank you very much.
All right, you see this? I know you know what to do.
We are pop
Pop the
Okay, pop, pop, pop.
Pop
Má ti dúró ni o.
If you say one Oh yeah, she know my she àwọn customer. Now we got the money, now we spending, now we got it, so we spending, spending. Money in my mind. Alówó máa jayé ìwọ ló mọ̀ o. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti pa. Àwọn tèmi nínú zanga, now we spending nínú zanga, now we popping nínú zanga. So many doors, now we spending, spending. Ó fẹ́ wọ́n Ferrari, Ferrari, ó fẹ́ wọ́n Bugatti, kí ló fà Bugatti? Kí ló fà Bugatti? Kí ló fà Bugatti? If you say one your highness, if you say one your highness, kí ló fà Bugatti? Ẹ sálẹ̀ bọ̀, hey, boss. Baby Baba, see your girlfriend say wanna feel me. All the lady wanna kill me, kill me. Shout out, shout out from a movie in the mosque.
See my beautiful ladies, oh. See the way that they dance, oh.
Let the spirit of Baba Fela enter.
To the north, baby wine. To the south, you fit to wine. To the east, you can wine. To the west, hey. For Yoruba, we dey dance luke luke. For Igbo land, then they holla Chineke. Super DJ here, Emma luke luke. She want party on and she want gun. She dey tell me say she want more. She dey beg me say she want phone. Shuku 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 la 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 la. Oh. La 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 oh. See my beautiful ladies, oh. See the way them they dance, oh.
Let the spirit of Baba Fela enter.
Màá fi lè ṣe sátà.
Everybody put your hands in the air. Tell me what it is. I say Party Avenue, here is the venue. 13 W can rub your
Sáré, sáré, èyí tó ti mọ tí yó. Rárá o.
She want party on and she want gun.
Ah, Mo ti mutí yó.
She dey tell me say she want more.
Ó mọ̀ pé ìgbà tó bá yó yẹn, ìgbà yẹn ní action máa ń pọ̀.
She dey beg me say she want phone.
Ìgbà yẹn ló máa tẹkunlẹ̀ dáadáa náà.
Shuku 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 shuku
Ah no, tó bá dọ̀la màá wá rí i, kò lè ṣe nǹkan kan mọ́ lálẹ́ yìí.
See my beautiful ladies, oh. See the way them they dance, oh. Caterpillar jọba what is Jericho? Caterpillar jọba what is Jericho? Àwa ti pẹ́ látàyè eleganza. Kájọ náwó lọ́wọ́. Ṣọ́pẹ́ o nìyẹn ò dá. We be together forever. Ọmọge pépé rẹ́ńgbẹ́, dákun wá mi rẹ́ṣẹ̀. Mi ò tiẹ̀ mọ bí
Ajá bí n pé pè ẹ́ ṣá.
Ó pè mí, ó dà ní òun ti rán ẹ sí mi pé wàá máa jábọ̀ fún un.
Lẹ́jọ́ máa yanjú ọ̀rọ̀ ara yín. Bẹ́ẹ̀ni.
Gbogbo tí ẹ gist mi, kí ló ṣẹlẹ̀? Ó ṣàlẹ́nu ò gbà wípé ìyá bíi pé máa sọ fún mi.
Ṣàgbà.
O ṣé, ọ̀rẹ́ mi.
Yéè, ó ga ọ̀rẹ́ mi. Ó ní kí n má dà sọ́rọ̀ jẹ́ toast. Ó ní kí n má dà sọ́rọ̀ ẹ̀yin méjèèjì. Ó ní kí èmi kàn máa gbé ẹ sí ìsìkọ́ mi. Tó bá sọ fún mi pé kíní kan kí n máa sọ pé ẹ pé à ó máa fún ẹ. Ó máa fún ẹ. Ó lọ. Máa sanwó.
Owó gold mi kó má dà sí kíni. Kò sígbà tó ní bá sanwó ọ̀hún torí wípé ìwọ ló fi ṣàtẹ̀gùn láti gba gold yẹn lọ́ mi. Ẹ ò sì máa lọ, ó mẹ́ńtò ní máa lọ sọ́dọ̀ ẹ̀, máa lọ gbé nǹkan mi.
Ó ọ̀rẹ́ mi jẹ́ àgbàdo yẹn ó jàre. Tí ẹ gbọ́, ọmọ tí mo ní kí Gbénga bá mi gbà síṣẹ́, báwo ló ṣe ń ṣe, ṣó ń ṣe dáadáa ṣá?
Ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó dálẹ̀ yẹn. Èkíní, kọ́ ló ń ṣàánú mi ni. Ọlọ́run má jẹ́ kí Gbénga pa mí, ìyá Bímpé.
Kí ló tún dé?
Number one o, kò tiẹ̀ sọ fún mi náà bóyá o ní kọ́mọ kan wá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn or not. Ó ti mọ̀ pé anything tó bá wà láàárín wa àti ẹ̀ kò ní sọ létí mi, ọ̀rọ̀ ọmọ ìyá sí ọ̀rọ̀ ọmọ sí ìyá ni. Bí yẹn ò tiẹ̀ ṣe fine, kò ní fẹ́ sọ fún ẹ. Ó máa fẹ́ prefer pé kóun deal pẹ̀lú ẹni yẹn fúnra ara òun lọ́wọ́ ara òun. Àmọ́ Gbénga fúnra rẹ̀, ọ̀rẹ́ mi, Gbénga is not making me happy. Ojú ẹ ni mo ṣe bí Gbénga níjọ́ kìíní àná. Mo dẹ̀ mọ iye ọjọ́ orí ẹ̀ ń sìn. Gbénga refuse àti mú ìyàwó wálé. Anytime tí bá ti gbẹ́nu lé topic yẹn báyìí, ṣé lọ́mọ ẹ máa wave ẹ̀ dànù. Mi ò mọ̀ tọrọ ìyàwó, mi ò mọ̀ tó jọ létí ẹ̀. Àsìbí ẹni pé poison ni mo fi ń lọ.
Ọ̀rẹ́ mi, ṣé ìyẹn ni wọ́n fẹ́ máa gbé sẹ́mi?
Ṣé kò tó kó sọ́kàn ni? We are not getting younger.
I know.
So ìgbà wo wà la fẹ́ ráyè láti bá wọn tọ́jú ọmọ? Ṣó dìgbà tó bá rẹ̀ èèyàn tó ti rẹ egungun tí èèyàn ò lè ṣe wàhálà mọ́? Tó bá lọ jẹ́ wípé ìyàwó tó lọ fẹ́, tó bá lọ jẹ́ wípé ìyẹn fúnra rẹ̀ ò ní ìyá láyé mọ́ ńkọ́, then what happens?
Wo, ṣọ́ra àwọn ọmọ tàbí nsìn. Àwọn míì nínú wọn understand life ju bó ṣe yẹ lọ. Àwọn ọmọ míì láyé ta kó ní wọn ò fẹ́ yan partner tó jẹ́ kó máa fún wọn ní problem lọ́jọ́ iwájú. Wọ́n máa take time wọn pé kán tó lè sọ pé ìyàwó rẹ̀. Wo, àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kán gbé egun eléegun. Àti pé sórí tó da ó fàdúrà tó kù díẹ̀ káàtó, àdúrà ló nídìí. Àdúrà ní ká máa gbà fún wọn.
Mo ń gba, ọ̀rẹ́ mi. Mo ń gbà mọ́ bí n bá ṣe ń gbà náà, ṣé bí màá máa bá sọ náà? Kò tí ì fẹ́ gbọ́ sétí rárá ni. Bí ò fẹ́ fẹ́ ìyàwó ni kò yé mi.
Ó dáa, má gbé yẹn sọ́kàn. Èmi máa bẹ́ẹ̀ rí daddy church wa, máa bẹ́ẹ̀ book appointment pẹ̀lú wọn. Mo mọ̀ pé tó bá bá wọn sọ̀rọ̀, ìyanu Olúwa máa ṣẹlẹ̀.
Ah, ó bí ọ̀rẹ́ mi, inú mi á dùn. Ah, o ṣé ọ̀rẹ́ mi, ojú ò ní tí ẹ. Ah, Adébímpé mi náà nǹkan á ṣe.
Ah, àlàáfíà ló wà. Àlàáfíà ni ẹ̀mí wa lèmi àti ẹ̀ tí ń sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ láàárọ̀, à ń sọ̀rọ̀ lálẹ́. Àgàgà bá dórí bẹ́ẹ̀dì bá máa bẹ̀rẹ̀ gist lèmi àti ẹ̀.
Kò wá rí mi.
Ah, ó ní òun ò fẹ́ wá sílé. Ó ní torí pé òun ní àwọn nǹkan tó ń ṣe lọ́hùn. Òun tó bá dẹ̀ fi àwọn nǹkan yẹn sílẹ̀, ó lè tún fa ìfàsẹ́yìn. Ah, mo bá ní wo, gbogbo nǹkan tó bá ń ṣe lọ́hùn, ya máa wò, máa fojú tó kó ya ṣàṣeyọrí lórí ẹ̀. Nígbà tó jẹ́ pé mi àti ẹ̀kún rè, a lè ṣe ká máa sọ̀rọ̀ lójúmọ́, a máa sọ tàárọ̀. Tó bá darí bá lórí bẹ́ẹ̀dì, a tún máa sọ talẹ́, a máa gist, gist, gist. Ó mọ̀ dẹ̀ pé èmi náà already. Ọ̀rọ̀ à ń travel káàkiri ká máa lọ ká máa bọ̀, ó máa ń já mi láyà.
Ah, ìwọ ò tiẹ̀ like yẹn rárá.
Ìyẹn gan kò ní jẹ́ kí ní fọkànbalẹ̀, mo ṣe wò kó dúró sóhun. Ẹ kàwé.
Ẹ àmọ́ bó ti wù kó rí náà. Ìgbà tó ń ráyè wálé yẹn, bó ti ṣe kan lóṣù, ó yẹ kí ìwọ lọ máa wò ó ní service.
Ah, ẹ máa gbìyànjú. Gbìyànjú ká fi business sílẹ̀. Ah, ọ̀rẹ́ mi. Wọ́n ṣe ọmọdé mọ́ Ọlọ́run ló wo mọ́ búrẹ́dì. Ah, ẹ wo, ọ̀rẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ rèé o. Hello Adébímpé. Mo wà okay, wo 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 kó tiẹ̀ tó bá mi sọ anything. Mummy ẹ̀ wà bí ó kàn ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu ni. Wo ṣáà bá sọ̀rọ̀ náà ẹ̀. Kí má dé jẹ́ àyà àtọmọ́lẹ̀.
Adébímpé darling, pẹ̀lẹ́ ọkọ mi. Àlàáfíà ni mo wà, ìwọ náà ńkọ́? Ò ṣe ìyá mi, akúkú jèrè ní àgbà.
Bọ́dà, ẹ káàsán. Ẹ jọ, àǹtí Bímpé tó ń gbé ní apartment wà lókè yẹn.
Àǹtí, ẹni àtijọ́ lẹ́yìn béèrè yẹn o, wọ́n ti ṣetán bí even wọ́n wà ní service bar.
Ẹ ní any number àbí contact tí mo lè fi get wọn?
Àǹtí, ẹ má bínú, ẹ má ti sábà pé àṣẹ lọ́wọ́ the level yẹn o, débi tí màá fi ní nọ́mbà wọn lọ́wọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ní call tí mo fẹ́ lọ pick yẹn junction, ẹ má bínú. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ṣé mi ti dáràn báyìí? Gbẹ̀ngà mi ò rí. Ibi tó máa ń gbé mi wá lọ́dọ̀ àǹtí Bímpé náà, mi ò rẹ́ anybody. At this age, Ọlọ́run, máa lóyún ìrọ́kọ, ṣé mo fẹ́ máa dá tọmọ ní báyìí? Ọmọdé gbọ́dọ̀ mọ́ lé. Ṣé pé àwọn èèyàn ń wò mí?
Tani? Now they knock. Eh? Ṣé wàá lọ kọ gate? You knock the gate? Ìwọ kọ́ lẹ́kùn. Ah! Irú ayé wo lélẹ̀? Somebody help! Person! Èèyàn! Ẹ̀wà ayé ti yí o. Ayé ti yí o. Mi ò rí eléyìí o.
Yeah. Wo máa mú remote ẹ báyìí change ẹ sí time ti tó. Mo fẹ́ wo series drama àwọn Bello pẹ̀lú àwọn Jídé tí gbogbo wọn ṣe.
Mọ́mì, ẹ̀yin àtàwọn Bello yìí ṣá.
Ṣé oríṣẹ́ tó gbé fún mi?
Tani?
Èmi nǹkan tí o nǹkan ṣẹlẹ̀ o. Bí mo ṣe wà lẹ́nu gate, mo kàn déédéé gbọ́ gbà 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 tí màá yọjú síta.
Ṣé o ṣe olè? Ṣé o ṣe olè?
Àwọn olè kan, àwọn olè kan, ọmọ kan ni mo bá bẹ̀, ọmọ kékeré, ọmọ kòkó, ọmọ kòkó ló bá dúró tán, ó dìde dúró tán, ó stand wẹ́wẹ́. Ó ní èmi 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 o, kémi lọ pé àwọn ọ̀gá tèmi wá, pé àwọn ọ̀gá tèmi ló ń bá lẹ́jọ́.
Gbẹ́nu burúkú tó sàn jáde, ṣó tún ti mú nǹkan lọ́sàn-án ni? Kí ni nǹkan tó máa ṣọpọlọ ẹ̀ gan-an? Ọmọ kúkú wo ló dìde lẹ́nu géètì? Ṣé òmùgbó ni?
Ẹn tó náà ni mo ṣàlàyé, ló bá ní àwọn ọ̀gá ni ọ̀jọ́ lọ́rọ̀ pé èmi pé kò sí rubbish tèmi lè máa bọ́ sọ níbi tí mo dúró sí, òun tẹ̀fẹ̀ gbọ́ pé èmi pé mo ṣe pé èmi dàbí akọmọlẹ́gi, pé àwọn ọ̀gá tèmi tó ga tó dúró gangan ló fẹ́ bá fà, òun fẹ́ wó wọn lulẹ̀.
Ọmọ kókó.
Ọmọ kékeré, kódà ìtó jáde nídìí kò lè ju 3 hours lọ.
Ó dẹ̀ ṣì wà ń ta.
Ó wà ń ta. Ó dúró gèrè báyìí, ó dúró báyìí ní ìwé ọmọ kòkó ó dúró ṣe ló fi dúró dúró. Ẹ máa bọ̀, ẹ wá wọ nǹkan o, mi ò rí irú ẹ láyé. Ẹ wò, ẹ wò bó ṣe kàn gate báyìí, gbọ̀ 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 gbà tó kàn gate báyìí, tí mo jáde síta báyìí, mo ní ah, irú ẹ kàn gate, ó dìde dúró báyìí, ah, ó ti padà sínú kíní ẹ nísìn, ó dìde dúró báyìí. Lónìí ẹ lọ́pọ̀ wọn gara fún mi, lọ́pọ̀ wọn gara fún mi, mo ní wọ́n sọ pé sẹ́mi lọ́pọ̀ wọn gara wa. Ah.
Nítorí ẹgbẹ́ gbogbo ẹni sọ́jà rẹ kó jẹ́ kí n gbọ́ràn jáde, ilé ló kọ géètì.
Báwo lọmọ kékeré ṣe máa dìde tó máa gbá gate, tó máa ní kó lọ pọ̀ gẹ́ ẹ̀ wá?
Ságbó gbàgbàgbà gbàgbọ́n jáde, òun ni mo bá.
Ẹ má fọwọ́ kàn. Ẹ má fọwọ́ kàn, ó lè jẹ́ set up. Kọ́lọ́pàá dé sí kọ́ bá fingerprint ní lórí káyà baby, ó lè dá wàhálà lẹ̀ náà.
Lẹ́tà wà ń bẹ, lẹ́tà yẹn lèmi fẹ́ mú pé kí n kà.
Wo Gbénga Badmus, àdá gbé àdá fà yìí ti sú mi, agbára mi ò gbé mọ́. Ìwọ náà tọ́jú ẹ̀, ọmọ tí mo bí fún ẹ nìyẹn. Jọ̀ọ́ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Kí Ọlọ́run má kọ àtúnrí wa. Èmi ni tiẹ̀ nítòótọ́, ẹni tọ́lọ́run mọ̀.
Ṣé wọn náà ti rí báyìí? Àmọ́ ọkọ mi, owó mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, wọ́n ní mo kó a máa lápẹ̀rẹ̀. Ṣé ẹni tó wá drop ọmọ yìí ń sìn, ṣé a fẹ́ sọ wípé pònú ni kò mọ ohun tó ń ṣe? Ní bí ẹ́sẹ̀tì yìí ṣe tó, ó sì jẹ́ náà lè wà ló wá gbọ́mọ sí. Ẹ̀ tó tún fi dárúkọ ẹ gangan sínú lẹ́tà tó kọ.
Ó dẹjọ́ tó Ọlọ́run kó ronú. Tí máa ní kó fẹ́yàwó wálé fún mi pé kó máa bímọ fún mi, mi ní kó ṣe báyìí kí ṣọ̀nà tí mo ní kó gbà nìyí. Tí ẹ bá mi ronú sí i nínú gbogbo ọmọ tó ń kó kiri yẹn, bóyá arí kan tó ti sọ fúngbà kan wípé kó lọ ṣẹ́yún, tàbí arí tó sọ fún ẹ sometimes bóyá òun lóyún tó nǹkan bí ara sí.
Mummy, mi tí ẹ mọ ibi tí mo lè rò sí, àwọn obìnrin tí mo máa ń bá ṣeré pọ̀ díẹ̀.
Inú wa dùn tí a bá lè bá iléeṣẹ́ yín dòwò pọ̀. Iléeṣẹ́ yín ò dẹ̀ ní regret láéláé. So many companies láti bá dòwò pọ̀ tó dẹ̀ jẹ́ pé àjọṣepọ̀ wa dẹ̀ dán mọ́rán. But ẹ ní regret.
In fact, tẹ́ bá wo proposal tó wà níwájú yín yẹn, ẹ máa rí díẹ̀ nínú àwọn tá a ti bá ṣiṣẹ́ rí tó dẹ̀ ṣe pé wọ́n máa ń pè wá lóòrèkóòrè pé ká bá wọn ṣiṣẹ́ ni. I'm sure pé ẹ ní regret ẹ tẹ́ bá bá wọn ṣiṣẹ́. Sir. Sir.
Oh, yes, gbogbo nǹkan tẹ́ ń sọ ni mo gbọ́. Mo ń digest ẹ̀.
Okay, sir.
In fact, a ní interest nínú yín. A wá nǹkan ṣe fún yín.
Thank you, sir.
A jọ lájọṣepọ̀ pẹ̀lú yín.
All right, sir.
Gbogbo àdé wọ̀ papọ̀ láàárín àwa àti yín. Ta lọ̀gá náà yín méjèèjì?
Àwọn lọ̀gá.
Èmi ni ọ̀gá.
Ọkùnrin lọ̀gá.
Bẹ́ẹ̀ sir.
I see. Ó dáa náà because mi kì í fẹ́ kọ́ dààmú ọ̀gá. Ẹ jẹ́ kóun fi nọ́mbà tiẹ̀ sílẹ̀ kí a pè wọ́n tí bá ti ready.
Ẹ ìyẹn náà wà okay, ó wà okay.
In fact, kẹ́ bá lè mọ̀ pé a ní special interest. Yeah, ìwọ pé nọ́mbà tiẹ̀.
082 770.
Okay. Ah.
Ó Gbénga fún mi ní ó ti rẹ̀ mí. Látànà ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí. Jẹ́ kí n lọ wẹ̀ látànà.
Ṣé mo kàn tí mo rántí ṣá?
Mo gbọ́ ẹ, kí ni?
Mo rántí ìgbà tá a wà ní kékeré tí mummy wa bá ń se ọbẹ̀, tọ́bẹ̀ yẹn ń sọ kùtùkùtù lórí iná, gbogbo àti inú wa máa dùn pé kọ́bẹ̀ jiná, kọ́bẹ̀ jiná. Ṣé tọ́bẹ̀ bá jiná, tó bá serve wa báyìí, tó bá jọ́bẹ̀ tó lọ dùn wa, àkọ́ padà lọ ní pẹ̀lú abọ́, "Mummy, I want more. Mummy, I want more. Mummy, I want more."
Kí ni ìtàn yẹn wá kọ́?
Ah, ìtàn yẹn kọ́ wa wípé bó ṣe dùn tó lọ́mọ, ah, mo fẹ́ jẹ sí.
Ah, Gbénga, apààyàn ni ẹ, má pa mí jọ torí Ọlọ́run. Tí ló jẹ́ kí n máa lọ, jẹ́ kí n lọ wẹ̀.
Farabalẹ̀, ò lọ sẹ́ni wẹ̀.
Látànà wá dúró nǹkan tó ti ń ṣe.
Ó tànà lọ fànà, tèmi la ṣẹ̀fẹ̀ mú yìí. Ọlọ́run ní jẹ́ adẹni àná, Ọlọ́run ní jẹ́ ajóúnjẹ àná, jẹ́ fresh up lénìí, kí ló ń ṣẹlẹ̀?
Wá dúró nǹkan tó ti ń ṣe látànà, Gbénga, gbogbo condom ló ti lò tán. Gbogbo ṣe ń da sí tó kàn ń da sí, ṣó rántí ni tó bá ṣẹlẹ̀ ńkọ́? Anyway, máa retí àlejò.
Àlejò kí ni?
Ah, mo sọ fún ẹ, máa retí àlejò.
Stop ẹ, kò sálejò kankan tó lè dẹ́rù bà wọ́ bí gẹ̀ báyìí.
Bígẹ̀ bígẹ̀ ò lè ṣe léèkẹ́.
Sọ gbogbo àlejò tó ti ń dé báyìí látijọ́ ṣe bó ń lé wọn ni pé ẹ máa lọ ọkọ̀ sáyè yín bí ẹ máa lọ wàá lé ilé yìí náà bẹ́ẹ̀.
Àlejò ilé ò bá lọ ńkọ́? Sọ fún mi, kí ló máa ṣẹlẹ̀?
Ó máa lọ, stop ẹ, má dẹ́rù bà mí.
Àwọn àlejò kan wà tó máa ń yarí o.
Má dẹ́rù bà mí.
Wọ́n máa takú sí onílé lọ́rùn tó ní lọ.
Bó ti ó kéré jù, jẹ́ ń ṣe mẹ́ta for the road.
Gbénga, jọ torí Ọlọ́run jẹ́ mi.
Ó ti pọ̀.
Jọ jọ.
Ó dà máa ṣe ń tún àní.
Jọ jọ.
Àfihàn ajẹ́ kùtì.
Gbénga, jọ náà.
Stop ẹ mi.
Gbénga, jọ náà, jọ náà, jọ náà, jọ náà. Gbénga, Gbénga, ibo ló wá dúró nǹkan tó ga sílẹ̀? Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí sí? Ewo la mọ̀ ta fẹ́ ronú ẹ̀sìn sí pé bóyá ó lóhùn? Ó sú mi, ó sú mi lọ. Kódà. Ẹlú ọ̀rẹ́ mi, ẹ ẹ Bímpé wà ń bí mo ti rí. Máa attend sí iṣẹ́ tó rán sí mi. Àmọ́ wo, mo need kó máa bọ̀ lọ́dọ̀ mi báyìí báyìí jọ. Ah, nǹkan ti ṣẹlẹ̀, ọmọ ẹ ti dá 25. Ta ló ti fẹ́ ṣe bí ó ṣe Gbénga? Ìdèrè tí mo jù sódò, wo ti gbé géńdé mọ́ mi lọ́wọ́ o. Ìwọ náà gbó wọn mọ́. Ẹ̀hẹ̀n. Ńgbà tó bá débì, a máa sọ kí sọ̀rọ̀ lórí fóònù. O ṣé ọ̀rẹ́ mi, má pẹ́.
Àwọn ọmọ mi, ẹ mọ nǹkan tí mo rò.
Mo rò pé bóyá kémi àti bọ̀dá Gbénga kájọ máa lọ lé àwọn girlfriend wọn káàkiri, bóyá a lè rí ìtọ́nà ọmọ yẹn nínú wọn. Ẹ mọ̀ èmi bí obìnrin tí bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n lè jẹ́wọ́ fún mi ká lè mọ ìyá ọmọ yìí.
Ó bí n pé má sọ yẹn, má sọ yẹn, tá a bá ní ká lo nǹkan tí wọ́n sọ yẹn, ah, ibi tá a máa lọ máa pọ̀ gan-an. Ibi tá a máa lọ máa pọ̀.
Hello? Alaye Gbẹ̀ngúlò. Alpha. Kújọ́ mẹ́ta. Mood. Kí ló ṣe mood ẹ̀? Ọ̀, ṣé yẹn? Ẹ́n, lóòótọ́ ni mo lóyún fún ẹ. Mo dẹ̀ bí. Ọ̀, látọjọ́ wo? Ọmọ ti padà ń tiẹ̀, 7 months ni mo bí. Premature ni. Kí ló mean? Gbogbo nǹkan tí mo go through ńgbà yẹn náà ńkọ́? O ò lọ́mọ lọ́dọ̀ mi o, ó mọ gbogbo nǹkan tí ó jẹ́ kí n go through nígbà yẹn. O máa gbóyún o, o ò gbóyún o, tó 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 tó. Ta ló mọ̀ bóyá gbogbo stress tó jẹ́ kólúwẹ̀ go through ní time yẹn ló jẹ́ kóyún jábọ́ lára olúwẹ̀. O ṣẹ̀ tí wọ́n á ń pè mí sí, please, torí Ọlọ́run, mo ò fẹ́ rántí, mo ò fẹ́ rántí, má dá mi padà sẹ́yìn rárá ni. O ò lọ́mọ lọ́dọ̀ mi, it's as simple as that. Jọ torí Ọlọ́run, já dànù lórí fóònù fún mi. Wèrè, irú ẹ̀ náà nìyẹn ń lóyún fún, àbẹ́ máa rí gbogbo wàhálà tó lúwẹ̀ go through tó.
Ẹ ká sọ ma. Yes, ma.
Àbẹ́yìn lọ nípa ìbéèrè mi ní ṣọ́ọ̀bù lánàá.
Bẹ́ẹ̀ ni mà, èmi làbúrò Gbénga.
Ṣé kò sí? Kí lè wá lẹ́ fẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi àtẹ̀gbọ́n mi la wá sí ṣọ́ọ̀bù yẹn lánàá, Gbénga. Ẹ jọ̀ọ́, mo ní kí n wá bá yín kí n bẹ̀ yín ni. Bóyá gbàtẹ́yìn àti wọn tẹ́ ń déètì yẹn, bóyá ó nígbà kan tẹ́ fi lóyún fún wọn rí, tẹ́ wá bí ọmọ yẹn, tẹ́ wá gbé sẹ́nu géètì. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ bí ọmọ yẹn?
Ìwà tí kí ló dé ti dúró dè mí ní ṣọ́ọ̀bù? Ẹ ti dúró dè mí ní ṣọ́ọ̀bù. Irú ọ̀rọ̀ tẹ́ wá bá mi sọ nílé kì í ṣe nǹkan tẹ́ lè wá sọ́ńbì báyìí. Ẹ wò, ọkọ lé mi, ìlú òyìnbó ló wà o. Ìyá èdè wà nulẹ̀ mẹ́ ara ìyá yẹn ò yá. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò gbọ́dọ̀ gbọ́ o. Ah! Àti pé ọ̀rọ̀ ọmọ tẹ́ ń sọ yìí, èmi ò mọ nǹkan kan pa ẹ o. Ẹ wò àǹtí, pé mo máa kọ́kọ́ lóyún nílé ayé mi, virginity mi ni o. Bó ṣe disvirgin mi báyìí, bẹ́ẹ̀ ni mo lóyún. And oyún tá a dẹ̀ ń sọ yìí náà, operation ni mo fi bí ọmọ yẹn o. Àsìgbà tí wọ́n dẹ̀ ti ṣe operation yẹn fún mi báyìí, nílé ọmọ mi sì bàjẹ́ ní mi ti lè bímọ mọ́. Ṣé wàá rí nígbà tí èmi àti ẹ̀gbọ́n yín tájọ́ máa pàdé, ọmọ mi ó ti wà ní 7 years. Látìgbà tí mo dẹ̀ ti ṣe operation tá à ń sọ yìí, èmi ò bímọ, mi ń lóyún àárọ̀ títí di alẹ́, bóyá ó tiẹ̀ di ọ̀sán, bóyá ó wá bàjẹ́ lásìgbà yẹn. Èmi ò mọ nǹkan kan pọ̀ oyún tẹ̀ ń sọ, mi ò mọ nǹkan kan pọ̀ ọmọ o. Ẹ má kó bá mi, ẹ ṣàánú mi o. Ibi orí burúkú lẹ wá ń bẹ̀ mí sí. Ẹ wò, mi ò mọ Gbénga rí, mi ò mọ, mi ì mọ yín méjèèjì rárá. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Lẹ́yìn èní, ẹ má jẹ́ kí n rí ẹsẹ̀ inú ilé yìí mọ́ o. Tí n bá rí yín tàbí mo rí Gbénga, ọlọ́pàá ni màá fi kó yín o. Ẹ má yẹ kí n tún rí ẹsẹ̀ inú ilé yìí mọ́ o. Ẹ wò, ẹ máa lọ. Ẹ wò, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, kẹwọ́ mọ yín síwájú, àbúrò àkókò burúkú. Máa.
Fọláṣadé, ṣùgbọ́n pé láti ìjọ tí o ti dé company yìí, mi ò fìyà jẹ ẹ́ rí. Even kí nǹkan kan tó wà láàárín wa ni mo ti ń tọ́jú ẹ̀. Now ó ti tó ọdún kan tó ti kúrò níbí báyìí.
Yes, bẹ́ẹ̀ni.
Ok, mo dẹ̀ fẹ́ kó change torí tó bá ti pè mí náà mo yín dá ẹ lóhùn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Má parọ́ fún mi rárá. Ṣé ìgbà kankan wà tó lóyún fún mi tó dẹ̀ sọ fún mi ṣá?
Ọ̀gá, oyún kẹ̀. Mi ò lè lóyún fún yín. 'Cause anytime tá bá ṣe nǹkan tá máa ń ṣe, èmi máa ń tọ́jú ara mi 'cause mi ti ready láti lóyún or pé mo fẹ́ bímọ. So mi ì lóyún.
Are you sure?
Mi ò lóyún ọ̀gá, oyún kẹ̀.
Same thing.
Same thing. Same thing.
Same. Nígbà tí wọn náà máa pààrọ̀ obìnrin bí ẹni pààrọ̀ aṣọ, báwo la ṣe fẹ́ mọ ètò jẹ́ ń sìn?
Ẹ wo, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ for now. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Tí mo torí ẹ̀ wá sí ọ́fíìsì, bóyá ká sáré discuss yẹn. Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn lèèyàn fi ń wò ó. Kí ni nǹkan tó fún ẹ l'assurance pé ìwọ ló ní ọmọ? Ṣé o ti ṣe DNA test ni?
Ah, ah, ah. Ó tọ́ mà ní. Mi ò máa ṣe test kankan. Bọ́n nǹkan tó ń dà mí lórí rú ni pé sórí lẹ́tà tó fi sínú kárí ọmọ yẹn, èmi gangan ló àdírẹ́sì ẹ̀ sí, wọ́n dárúkọ mi, wọ́n sọ sọ́ọ̀nì mi. Èmi gangan ló àdírẹ́sì ẹ̀ sí, ìyẹn gangan ló fún mi problem.
Ní kíni? So wọ́n kọ orúkọ ni ìyẹn ló ń jẹ́. Ìjọba ìbínú, ìṣẹ́jú mélòó náà fi mọ orúkọ èèyàn? At the same time, ó mọ kálíbàdà díẹ̀ nílùú yìí. Ta ni ò ní mọ orúkọ wọn? Ta ni wà ló ń ṣe bí ọmọdé báyìí? Wo, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé àwọn máa bímọ báyìí, wọn ò ní rówó tọ́, wọn á máa wálé olówó tó máa gbọ́mọ yẹn sí káàkiri lẹ̀. Wọ́n ti mọ̀ pé tó lówó bá rí, á bá wọn tọ́ ọmọ yẹn, aràn níwèé, á ṣe gbogbo ẹ̀. Nígbà tí ọmọ bá yàn tó yanjú tán, wọ́n ń bọ̀ àpadà claim nǹkan wọn. Ọ àwọn ẹlòmíì gan tiẹ̀ wà gan tó jẹ́ pé níṣẹ́ làwọn máa ta ọmọ títí wọn. Wo ọ̀rẹ́, má gọrẹ ò ń gọrẹ jù ò ń gọrẹ o. Ah.
Ah, mo gọra mi lóòótọ́, mo gọra mi lóòótọ́. Mo fi pé first thing tí màá lọ ṣe ń sìn ni kí n lọ ṣe DNA ọmọ yẹn. Tí bá ti ṣe test yẹn, tí bá realize pé èmi kò mú lọ́mọ, mo lè jù lọ motherless babies àbí kí n hand over fáwọn ọlọ́pàá. Àbí kí n gbé lọ any welfare office.
Òun náà nìyẹn, tó kán lọ máa wọ́ ọmọ wọn bẹ̀.
Ah, mi irú DNA yìí ṣá. Òun disturb mi gan ni, ó fún mi bàbá bàbá sleepless night.
Kò sí problem, má rí, má fún ẹ problem rárá, ò ní ṣòro.
Mami, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a ti ṣe DNA ọmọdé yìí, ó fi hàn pé mi ni mo ní ọmọ yìí. Ó fi hàn pé mi ni bàbá ọmọdé yìí. Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Gbẹ̀ngà, ṣé torí yẹn ló ṣe wá dojú rú? Ah, wo, ìbànújẹ́ ò máa sí fún wa mọ́ nínú ilé yìí. Ayọ̀ lọ̀rọ̀ wa. Eh, kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn kí mo bá ṣe máa tọ́jú ẹ̀ tó máa yàn tó dẹ̀ máa yanjú. Ó tàn, pàápàá jùlọ Ọlọ́run ló ń bẹ́ dáwọ́ ọmọ, ẹ̀dá kan ò lè dáwọ́ ọmọ o. Láì tẹ̀ tí mo kú bóyá èmi gan ni mo lọ́mọ àti fàyọ̀gbọ́ already, mò ń tọ́jú nǹkan mi. Àbí lè tà sígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà mọ̀ yìí tí ẹ̀yìn ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé mi ni mo ní nǹkan mi. Ọ̀, ó kò sí wàhálà o.
Mo ti ń ro nǹkan kan. Bóyá kí n gba nani fún un. Mo mọ̀ pé ọmọ kékeré wàhálà yẹn máa pọ̀. Kí n gba nani fún un kó máa tọ́jú ẹ̀.
Nani? Kí ni mo fẹ́ fi nani ṣe? Ṣé nani ló bá mi tọ́jú ìwọ dàgbà ni? Èmi ò fẹ́ o. Ah, ah, nígbà tí ì ṣe pé bóyá ò sí ń lù. Ó ṣàrí gbogbo oríṣiríṣi tá à ń rí kà àti ní news o àti orí social media. O ò rí nǹkan táwọn housemates àtàwọn nani tí wọ́n fọ ọmọ ọ̀gá wọn ṣe kán wá lọ sọmọ dàbọ̀ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run má jẹ́. Wo, kò sí nǹkan kan, máa tọ́jú nǹkan mi. Èèyàn ṣàkọ́ ló bá mi tọ́jú wọ. Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, mọ́mì, mo tún ro nǹkan kan. Orúkọ wo la máa sọ? Àbí bó ṣe ń bá a gbé àṣà lè máa pè ní ọmọ Gbénga o, ọmọ Gbénga, àṣà lórúkọ kan tá a máa sọ, àbí kí lẹ feel?
Ìyẹn náà ọ̀rọ̀ ni o. Ah, Olúwagbénga o, tó o bá wò dáadáa, wàá rí i pé ọ̀nà àrà, ọ̀nà ìyanu òun lọmọ mi gbà wá o. So left with me, ó ti mú orúkọ wá, Ìyanu Olúwa. Ẹ máa wá ṣe kinní kan, oríkì bàbá ẹ máa wá fi sí i, a máa jẹ́ Ìyanu Olúwa Àdìsá.
Ìyanu Àdìsá, that's fine. Ẹ jẹ́ kí mi náà fẹ́ kan sí i. Èmi fẹ́ fi Precious sí.
Fine, lọ́wọ́ bá di Precious Ìyanu Olúwa Àdìsá ọmọ Olúwa Gbénga. Daddy Precious.
Ah, daddy, mọ́mí, ẹ má pè mí Daddy Precious.
Màmá fi bí àgbàlagbà ni, I'm a young boy.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì, èyí lè ti wà òkè báyìí. Sir, oògùn tí mo fún wọn lẹ́ẹ̀kan yẹn máa jẹ́ kán lè sùn fún 6 hours.
6 hours?
Bẹ́ẹ̀ ni sir, but kí time yẹn tó pé, èmi náà máa ti padà dé láti ibi iṣẹ́.
Okay, all right, ó ṣe.
Alright sir. Sir, ẹ make sure pé anybody ò disturb wọn.
Ẹ kò sẹ́ni tó máa disturb wọn, àwọn àti Kasali ló máa wà lé nìyẹn. Good morning.
Oh, good morning.
How are you? Yeah. Yeah. How are you? Documents àwọn jẹ́ kí n kọ́.
Yes sir, òun náà mo ń treat lọ́wọ́ sir.
Send us office me. Ẹ kú jókòó.
Yes, sir.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pàtí wọn bèbà ìtìpá tí ń dúró dè wọ́n. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ bá mi pè wọ́n.
Ẹ má worry, ẹ hold on, mo ń bọ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ náà, ẹ jẹ́ kí n sáré attend sí wọn. Mo ń bọ̀, mo ń bọ̀ sir.
Ṣé bí mo gbé sínú basket yẹn?
Ọmọ màá ní ó yà mí lẹ́nu nínú ọ́fíìsì ọkùnrin. Mi ò tún rí yín rí o.
Ẹ rà sir.
Yeah, báwo ni?
Welcome sir.
Yeah.
Sir, ṣé kò sí tẹ́ gbé baby wá sọ́fíìsì? Because mo rò pé ọmọ yìí ṣì kéré fún nǹkan báyìí.
Yeah, all right, jàre, but mọ̀mísí mi ara àwọn ìyá nurse dẹ̀ sọ pé ká fi wọ́n lẹ̀ kí wọ́n sùn. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí anybody tó ń tọ́jú wọn lé àfi mọ́mí mi nìkan. So I have to bring him to the office.
Hey, yeah, sorry about that. Okay. Sir, àwọn client wa ti wà around, tó wà ní reception. Ṣé kí n sọ pé kó máa bọ̀ lọ́fíìsì yín?
Ó dẹ̀ ló làákàyè ẹ̀ náà. Ṣé mo lè dá àlejò kankan lóhùn pẹ̀lú ọmọ tí mo gbé dání yìí ni? Ah! Mi ò rí anybody for now. Business mi lọ́fíìsì lénìí yìí, òun ni mo gbé dání yìí.
Okay, sir. Sorry, sir.
Oh, wait. Oh my goodness.
Sorry, sir. Kí ló tó ń ké báyìí?
Ìmọ̀ àkọ́ tó ń ṣe ń ṣàmúra ni.
Bóyá kò tí jẹun.
Ó ti jẹun, mo ti fún lóúnjẹ.
Really, ó ti jẹun. Okay, ẹ lè check diaper ẹ̀.
Ṣé ìyẹn náà lè fà á ni?
Ah, ó lè fà á because ó máa ti wet, so ó dẹ̀ lè máa inconvenient ẹ̀.
Ẹ̀ẹ́n.
Sorry, sir. Sorry, sorry, sorry. Sorry. Ẹ má worry. Sorry. Má take care.
Ó ṣe,
Okay, sir.
I'm take care.
Lẹ́yìn léwájú bẹ́ẹ̀. Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Léwájú ẹ̀. Ẹ̀yin ni ẹ̀ka yẹn kọ́ lẹ̀ kújọ mẹ́ta dédé lé ńkọ́. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ wò, ẹ lè lọ rí mọ́mí o, ara mọ́mí kò yá rárá.
Ara mọ́mí ò yá.
Nọ́ọ̀sì dẹ̀ ti wá, wọ́n ti fún ọ lábẹ́rẹ́, wọ́n wá mi pé kí máa kẹ́nikẹ́ni dáhùn láàmú o, pé kọ́ máa sùn níbẹ̀, kí máa gbọ́ pọ́n hàn níbi ìgbà ẹ̀rọ ogun iṣẹ́ lára wọn, ẹ̀wà máa lọ, ẹ lè wọlé o.
Wọ́n fún wọn lábẹ́rẹ́ ń pé ká má disturb wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìyanu wa ńkọ́?
Ẹ bọ̀dà Gbénga ti gbé ìyanu lọ bí iṣẹ́.
Wọ́n ti lọ bí iṣẹ́. Ok, mo ń bọ̀. Kulumbu yẹyẹ, ọ̀yẹ̀yẹ̀ kulumbu. Kulumbu yẹyẹ, ọ̀yẹ̀yẹ̀ kulumbu, má fọ̀ tún gbọ́mọ̀ ọjọ́ o. Kulumbu yẹyẹ, ọ̀yẹ̀yẹ̀ kulumbu, má fòsì gbọ́mọ pọ̀n o. Kulumbu yẹyẹ, ọ̀yẹ̀yẹ̀ kulumbu. Kulumbu yẹyẹ, ọ̀yẹ̀yẹ̀ kulumbu.
Wọ́n ti pè mí bí ọwọ́ ìrọ̀lẹ́. Wọ́n náà wọ́n ní meeting pẹ̀lú àwọn customer wọn láti Kòtònú. Mo wá wò ó pé mo lè bá wọn tọ́jú ẹ̀ dọ̀la mọ́mì.
Tó bá yẹ pé òun náà ò rí èèyàn gbọmọ fún, ṣé á sọ pé òun ní mítì pẹ̀lú àwọn ará Kútọ́nù kan?
Mọ́mì, ẹ mọ̀ pé obìnrin ni mí. Mo rò pé bóyá kí n bá wọn tọ́jú ẹ̀ ni.
Kò sí wàhálà. Ọlọ́run ní wo mo ní búrẹ́dì. Pẹ̀lú ọkọ mi o, ò ní ṣìrìn àṣìrìn lélẹ́yìí o. Ẹ́ tí ò bá tiẹ̀ sí wípé obìnrin míì jẹ́ olórí burúkú má ṣàǹfààní. Kéèyàn ru oyún fún odidi oṣù 9, ṣé ìrora yẹn lèèyàn fẹ́ sọ ni? Àbíjọ kéèyàn gbégbé lélẹ̀ kẹ́gbẹ́ yẹn má ṣe gbé lélẹ̀? Àbí tó jọ́ téèyàn máa jẹun báyìí tó yẹ pé oúnjẹ ni ò ní dókè kò ní dé sàlẹ̀ lèèyàn fẹ́ sọ ni? Ìrora lásán pé kéèyàn tó bí lóṣù 9, àìsàn àìwo, kéèyàn wá bí ọmọ náà tó kó dẹ̀jẹ̀ lé lórí tó kó wá lọ gbé ọmọ yẹn kó lọ dọ̀pù ẹ̀ síbì kan. Irú obìnrin bẹ́ẹ̀ ò lè jẹun ọmọ láyé ẹ̀. Ẹ wá wo ọmọ yìí ń sìn olóòdì tẹ́tẹ́ ń transfer káàkiri tó lọ́tún ló sì báyìí. Ẹ tá a bá ń gbé kiri bíi pàǹtí. Ṣé bá pọ́ ní ó ní ìyá ni, ṣebí ìyá ló máa tẹ́kẹ̀ ló máa mú nǹkan tó fẹ́ lásìkò. Ó nìyẹn ń sin ọmọ yìí ń sin Ọlọ́run jẹ́ kó sùn lóru ni.
Á sùn mọ́mì, máa tọ́jú ẹ̀.
Ó bẹ́tà Ọlọ́run fún ẹ kò yá tọ́jú ẹ̀. Ó ti yẹ ń sìn òní ṣe nání lásán. Ìwọ náà ríru oore báyìí lágbára Ọlọ́run. Bó bá ti ṣe tán kò sùn lára, ara ẹ̀ á tún lè sílé dáadáa, á lè sùn, ṣó ti gbọ́? Àmọ́ irú ìyá tó gbé ọmọ yìí kalẹ̀ tó bá bí gbé ọmọ kò sí kankan tó máa láàánú ẹ̀ nínú wọn. Kí ló dé? Ẹ bó ṣe sọ ọmọ yìí dà? Tí ò bá sí pé wọ́n wà ń tòsí nsìn, ta ló fẹ́ bá tọ́jú ọmọ yìí? Ẹ ọmọ bẹ̀rẹ̀ sí transfer ọmọ kiri bí ọmọ bíbí búrẹ́dì bí ìgbà tó ń gba búrẹ́dì fúnra wọn. Wọ Ọlọ́run awú Ọlọ́run adé ẹsẹ̀ Ọlọ́run ní wo mo ní búrẹ́dì pẹ̀lú ọkọ mi. Wo èmi wọlé, ṣó ti yẹ tó tí n bá ti gbẹ́gbẹ́ lé báyìí mo sùn ni. Mi dẹ̀ fẹ́ kéèyàn kan yọ mí lẹ́nu, ṣó ti gbọ́ ọkọ mi. Ọmọ òun tiẹ̀ náà dé.
Ta ni?
Èmi Bímpé ni mà.
Ah, Bímpé, máa wọlé bọ̀.
Mọ́mì, ẹ rà mà. Báwo lára yín?
I'm getting better.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. I wish you good recovery ma. Ẹ rà mà. Mọ́mì. Báwo dẹ̀ ni ìyanu, ṣé kò kí n yọ yín lẹ́nu mà?
Ah, kò dá mi láàmú, ó ṣeré ẹ̀. Àmọ́ ṣo mọ̀ pé baby náà wọ́n lè má ṣe ṣe baby.
Ẹ̀yà, bóyá kí n gbé, kí n lọ bá yín bá ṣeré ń ta, so that ẹ lè fi sinmi. Abẹ́rẹ́ yẹn á lè ṣiṣẹ́ lára yín.
Okay.
Abẹ́rẹ́ yẹn á ṣiṣẹ́.
Tó bá fẹ́ jẹun kó bá mi ṣe oúnjẹ.
Okay ma.
Kí ni ìtumọ̀ tó ṣe? Kí ló dé tó ń fọmọ ọlọ́mọ lọ́yàn? Wáyé tó ń fún lọ́yàn?
Mọ́mì jọ̀ọ́, mo ṣetán láti tàn wọ́n lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn lórí ọ̀rọ̀ ìyanu.
Nǹkan tó ṣókùnkùn? Kí ló ṣókùnkùn nípa ọ̀rọ̀ ìyanu?
Èmi ni mo bí ìyanu.
Ìwọ ló bí ta ni?
Ọmọ mi ni. Mọ́mì, ẹ rẹ̀ ma. Yes ma.
Pẹ̀lú ọkọ ó rẹ̀ mí like.
Yes ma.
Èmi fẹ́ lọ mú mi ní kí wọ́n á bí lọ sùn sí.
Ẹ pẹ̀lẹ́ ma. Mọ́mì, mo fẹ́ sọ fún yín pé mo ti fẹ́ máa lọ ilé mi mà. Ṣé mo pé kí n máa tẹ̀lé mọ́mì lọ lẹ́ẹ̀kan ìgbà mo rò pá fẹ́ ṣe night tó dẹ̀ mọ́ yé dúró mà. Ìgbà tá dẹ̀ ṣe mọ́, mo wá wò pé kí n máa lọ lé kílẹ̀ tó ṣú jù mà.
Kí ni táìmù ẹ̀ sọ bẹ́ẹ̀?
Bí pásítọ̀ ni mà.
Adébímpé, some minutes before 11 p.m. ni, exactly 16 minutes before 11 p.m. ló fẹ́ máa lọ sílé yín yẹn lọ́nà túnútúnú yẹn tí ṣe pé ó gbé mọ́tò lọ. Ọkọ mi ò fọlọ́mẹ ilé ní ilé ẹ̀ sùn. Ìyá ẹ̀gbọ́n tẹ̀ ní béèrè ẹ̀ because mo pè bí ló wà. So yàrá tó bá ti wẹ̀ wọ́ kò sùn tílẹ̀ bá mọ̀ wá máa lọ.
Mo fẹ́ mú mi mo lọ sùn.
Ẹ́ bíi pé ah, ẹ̀yin ọmọ yìí mà lè pààyàn. Tí àkọ́kọ́ gbé fún mi náà, kọ́kọ́ gbé ọmọ fún mi, sábà ń gbé, kọ́kọ́ gbé fún mi náà, gbé fún mi náà, máa ń gbé.
Mọ́mí, ojú ló ń tì mí nítorí bọ́rọ̀ yẹn ṣe wáyé. Nǹkan tìjú ní mi dẹ̀ fẹ́ kí mọ́mí mi mọ̀. Nítorí ẹ̀ mo gbìyànjú láti ṣẹ́ oyún yìí. Ṣùgbọ́n gbogbo ibi tí mo lọ, wọn ló mọ́kún ẹ̀mí mi dání. Nítorí ẹ̀ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Ẹ̀yin ọmọdé yìí máa lè pààyàn. Ẹni tó bá ń wá ikú tí ò bá rí, kó ní kí ẹ̀yin ọmọ ìsìn wípé kẹ́ ẹ pa òun. Ah ah! Ìwọ ló bí ìyanu. Lẹ́nìkan kò mọ̀. Ìgbà wo ló lóyún tí màmá ẹ̀ ò mọ̀, tẹ́mi fúnra mi ò gbọ́ tá àti ẹ̀ kò fèrè rárá? Báwo ló ṣe ṣe, báwo ló ṣe rìn?
Oyún yẹn ó ti ń lọ bí oṣù 3 lára mi. Nígbà tí mo lọ fún service, nítorí ẹ̀ ni mi ṣe wálé.
Ọ̀rẹ́, ó ti rẹ̀ mí.
Ó ti rẹ̀ mí náà kì í.
Bóyá mo lè sáré mú yàrá ìdí lọ sáìnì pápápá.
Èmi gan sábà ti délé báyìí mo lọ sùn ní.
Ní kí ni?
Fún mi rìn Kẹ́mi. Dúró, mọ́mì ni mọ́mì.
Mọ́mì, bóyá pìkẹ́ wọ́n lè fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello mọ́mì.
Adébímpé, Àìná òrosùn, ọmọ Balógun, ọmọ Báṣọ̀run, alẹ́pọ̀nkòló, alẹ́ díẹ̀ lórí àbá. Ah, ah, kí ló dé? Ah, owó rẹpẹtẹ ló máa san fún mi. Ah, ṣé o mọ̀ ni? Wo ọkọ mi, àmọ́ òṣè mi o. Ìwọ látijọ́ tó ti lọ sáàfù, aṣáàrí gbogbo àwọn tẹ́jọ́ lọ sáàfù tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń wá sílé, wọn wá ń yọjú sáwọn òbí wọn. Ìwọ ò wálé, mi ò rí ẹ. Ó dẹ̀ mọ́ pọ̀ pọ̀ lọ́wọ́ mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Sọ fún mi, o máa wá láìpẹ́ yìí.
Mọ́mì, mo ti ṣàlàyé fún yín. Àwọn nǹkan tí mò ń ṣe ni kò ṣe pé wọ́n èmi náà kí n máa wálé. Ẹ má wọrí, tí má ti ṣe àwọn nǹkan tí mò ń ṣe tán máa wá. Máa wálé, ṣe ti gbọ́? Ẹ má wọrí.
Òkè tó bá jẹ́ yẹn ni mi ò bínú. Ẹ̀ àbólúwa máa dájú lórí ẹ̀.
Àmì mà.
Wàá dẹ̀ ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmì mà.
Ojú ò ní tiẹ̀ tó ṣáà wà òkè ṣàṣàbìrì tí ń lọ déédéé. Ẹ ìyẹn ló ṣe pàtàkì sí mi. Kárí ọkọ mi, ẹ màá tún pè ẹ́, ìwọ náà máa pè mí tó ti yé ẹ ń sìn. Tó mọ̀ pé tó bá ń pè mí, ọkàn mi á balẹ̀. Àmọ́ gbà tó o bá pè, ó mọ̀ pé màá máa gbọ́kàn sókè ni. Ó máa láṣeyọrí lágbára Ọlọ́run. Ojú ò ní tì ọkọ mi.
Àmín, àmín, àtiwọ́ náà. Ah, àlàáfíà everybody wà, àwọn náà máa ń béèrè àlàáfíà gbogbo wa wà. Ó káre ọkọ mi, ó máa ṣàṣeyọrí o. Inú àádùn ayọ̀ á kún o. Ṣùgbọ́n kò ṣe gẹ́gẹ́ kó rántí ọmọ ẹni tó ń ṣe o. Kó kojú mẹ́kọ̀ọ́ ẹ̀ dáadáa, ṣó ti gbọ́? O dẹ̀ máa láṣeyọrí láṣẹ Èdùmàrè. Òkè màá tún pè ẹ́, ṣùgbọ́n kó bá mi káwọn ọ̀rẹ́ ẹ̀ o, ṣó ti gbọ́? Òkè kó stay blessed o.
Kẹ́mi, bèrèbèrè oyún yìí máa ń ga mọ́ mi lára. Ṣé kìí ṣe pọ̀rọ̀ ta ni kí bàbá máa gbọ́, bàbá ló máa parí ẹ̀ báyìí? Ah, mo gbé.
Wo ọ̀rẹ́ mi, take it easy. Ẹ kò lè tó gbogbo bó ṣe mú yín náà. Àkọ́kọ́, èmi kọ́kọ́ like bí o ṣe yọjú sí wọn lè yẹn tó sá fún wọn pé kò fi bímọ. Thank God pé oyún inú ẹ̀ ń sìn, ó ti fẹ́ bí. Tá a bá fi máa rí oṣù 2 sísìn, ó máa bí ọmọ yìí. Ẹ wo, nǹkan tẹ̀mí dẹ̀rù ni pé tó bá ti bímọ immediately, wàá gbé lọ sí ilé ọmọ aláìníyá aláìní bàbá, motherless baby home, ọkùnrin lọ dump ẹ̀ síbì kan.
Ah!
What?
Kí ló drop ọmọ tí mo jìyà jìyà fún, oyún tí mo jìyà, Kẹ́mi?
Wo wo wo, má bínú, má dump ẹ̀. Tó bá ti bí, gbé lọ bá mọ́mí yẹn lé pé o ti gbọ́ ọmọdé láti service o, kò ju yẹn lọ.
Ah! Ọlọ́run ọkọ mi, mo ṣe o.
Better.
Tani now they know. Ẹ ṣé wàá lọ kọ gate? You knock the gate. Ìwọ kọ́lẹ̀kùn. Ah, irú ayé wo lélẹ̀? Somebody help person, èèyàn. Ayé ti yí o, ayé ti yí o. Mi ò dúró eléyìí o.
Gbogbo ọdún kan tí mo lò mẹ́ẹ̀, oyún ìyá àtọmọ yìí ni mo fi ń tọ́ ọ. Nígbà tí mo dẹ̀ dé láti service, nítorí ẹ̀ ni mo ṣe gbé wá sẹ́nu géètì.
Ah! Ó burú obìnrin pé ló dẹ̀ ń pretend látún wá jọ ń wáyọ̀ ọmọ káàkiri. Ìgbà tí Gbénga sọ ọ́ náà bíi pé òun ò tiẹ̀ mọ ẹni tó lè jẹ́. Ìwọ náà ló tún mú suggestion wá ń jọ yẹn fún Gbénga pé kó jẹ́ kó tẹ̀lé káàkiri kẹ́ máa wá gba àwọn obìnrin tó ti bá láṣepọ̀ láti bí wọ́n léèrè bóyá tẹ bá ṣe findings ẹ̀ mọ́ tó lóyún tó wá gbé ọmọ kalẹ̀ sẹ́nu gate. Ó dáa, bọ́lọ́run bá ṣe pèrìn àjò ẹ̀dá bẹ́ẹ̀ náà ló ṣe máa rìn. Kinní kan ni mo wá fẹ́ sọ fún ẹ. Ọyàn tó fẹ́ máa fún yẹn ò lè fún lọ́yàn mọ́. Ìwọ náà rí pé ńgbà tí máa gbà lọ́wọ́ ẹ̀ ṣe ló ń ké bó ṣe ń try láti fún lọ́yàn. Kò ní ìgbà tó ràn yẹn, ọyàn yẹn á ti máa rùn sí ó ti kàn. Tó bá dẹ̀ fagídí fún bẹ́ẹ̀ yẹn, ó máa máa rọ́ nínú ẹ̀ ni. Ẹ́ so bá wulẹ̀ fún lọ́yàn, ṣó ti yẹ. Now kinní kan ni mo wá fẹ́ bẹ́ẹ̀ fún. Ṣorí lẹ́yìn Ọlọ́run, èmi pẹ̀lú ẹ̀ ta mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Mi ì fẹ́ kó tiẹ̀ tí sọ anything fẹ́ ní kankan. Not even your mom tàbí Gbénga. Ṣo mọ̀ pé birthday mi is just around the corner. Ọjọ́ birthday mi, mo fẹ́ fi ṣe surprise package fún Gbénga. Ilé ní ilé ẹ̀wọ́ náà mọ̀ pé kò síbi tó kì í wọ̀nù ilé yìí o. Come anytime. Máa wá wá máa bọ́ ọmọ mi ṣeré. Ọyàn nìkan ni kó o má fún ṣó ti gbọ́jọ. Wá máa bá a ṣeré. Even tó bá wish àti gbé ṣeré jáde, gbé lọ sílé yín lọ anywhere, you are free. But ṣáàjọ má fún lọ́yàn, ṣó ti gbọ́. Dídé dídé lẹ̀. Ah! Hey, Ọlọ́run ó ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe o.
Jọ mí lójú.
Ń gbọ́ ẹ.
Kí ló ṣe é tó ń ṣe báyìí? Ó má jẹ́ kí n tàn ẹ́. Ṣé orí nílé ayé yìí, gbogbo nǹkan ló ní àsìkò àti àkókò tiẹ̀. Ṣó yẹ? Ṣó yẹ téèyàn bá ti try láti gbé four síwájú one, nǹkan á dàrú. Nǹkan á dàrú. Nǹkan tí mò ń ṣàlàyé fún ẹ nìyẹn. Nǹkan tó ṣe tó jọ mí lójú, ṣé wọn kó pass test tá a jọ fà nínú mọ́tò ìjọ yẹn. Mò ń gbé gbóná fún ẹ intentionally ni. Àwọn ìwà tó níyẹn ni mò ń bẹ lọ́hùn pé ìyàwó ti máa fẹ́ sílé pé kò ní. Nígbà tó dẹ̀ tí wá ni, ṣé ti tán? Ìyàwó mi ló jókòó síwájú mi. But kò make sense. Ká bẹ́ ó yẹ. Èmi sìn Ọlọ́run gbàdúrà mo níṣẹ́ fine, owó wà. But owó ò níṣẹ́, ó dẹ̀ yẹ kí ìyàwó àtọkọ níṣẹ́ ni. Nítorí ọjọ́ iwájú anything can happen. Kò yẹ kó rí láì lé mi. So tó bá ti wá ríṣẹ́, ẹ̀hẹ́n, mo lè wá kó fún ẹ hàn, kí n kó fún ẹ hàn, kí n foyún mi síbẹ̀. But for now, oògùn tí mo mú wá ìgbà ká fi flush eléyìí kò ń bẹ́ẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́ Gbénga. Olúwa Gbénga.
Yes, baby.
Gbénga.
Yes, sugar.
Lójú ara ẹ̀ mú sí mi lórí nìyẹn.
No.
Òun tọwọ́ bọ brain mi àbí? Ọ̀ mi ń ṣọmọdé, mi dẹ̀ gọ̀, ṣó ti yẹ? Gbogbo nǹkan tó ṣàfẹ́ ni pé kí n lo oògùn kí n ṣẹ́yún.
No, ṣe for now ni màá fi mí síbẹ̀ o.
Tí n bá gbóògùn yẹn lọ́wọ́ ẹ̀ tí n bá lò kò ṣe pé mo gọ̀ ọ́, mo tẹ̀ fẹ́ tẹ́ ẹ lọ́rùn ni.
Ẹ mo mọ̀ pé ó gọ̀, mo mọ̀ pé ó gọ̀. Ṣé gbogbo ẹ̀ ká plan for future náà ni gbàgbàgbàgbà. Ká plan for future ni.
Ah, ewo ní gbogbo kàrámọ̀ tó ń ṣe.
Mo wà ní tọ́jú ìyàwó mi. Mi ì ní tọ́jú ìyàwó mi. Kòkòrò kòkòrò pẹ̀lẹ́. Jẹ́ ń wọ́wọ́ ẹ̀. Òun dọ́gbọ́n búyà mi ni. Ó sọ̀rọ̀ ń ló ń ṣe. Yẹ́wọ̀n ẹ̀ hàn. À ń kọ́. Ó lò ó. Ó lò ó. Jẹ́mi jẹ́jú sí i.
Madam, ṣe rí test tí a ṣe fún yín last, ó jẹ́ kó yé wa pé àwọn oògùn tí ẹ lò láti fi ba oyún inú yẹn jẹ́, ó ti nágbára jù. Débi pé ó ti ba àwọn kankan jẹ́ lára yín tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ wo, kí n má parọ́ fún yín, sister. Ẹ wo, Ọlọ́run nìkan òun ọba tí ó lè jẹ́ kẹ́ ẹ lóyún débi kẹ́ máa bímọ, because oògùn yẹn ti ba gbogbo womb yín jẹ́ gan. Ṣé yìí níta máa ń sọ fún àwọn èèyàn ni pé kẹ́ni malaria lásán abẹ́rẹ́ kan ní headache lásán, ẹni láti lóògùn fúnra yín wá sí hospital kó wá ṣe test. Àwọn doctor làwọn kan tẹ́ka fún yín lóògùn ẹlòmkan báyìí tó máa fi lọ, but irọ́ ni ẹni máa kóògùn jẹ ni ẹni máa lo overdose náà ni pé ah, òun lọ hospital, òun ráyè gbóyún ẹ.
Ẹ jọ̀ọ́ dókítà yìí. Ẹ dẹ̀ ṣú ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ. Ṣé ẹ̀ ń jẹ́ kó yé mi sí pé mi ò lè bímọ mọ́ láyé?
Sister, something like that.
Ah! Ayé mi bàjẹ́. Dókítà, ṣé pé mi lè bímọ mọ́?
Yes. Ah, ó lọ di sọ́ọ̀bù ọmọ mi ni.
No, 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 no. Mo ń bọ̀, mo fẹ́ débi kan pẹ̀lú ìyànà.
Níbo lẹ ń lọ? Ọmọ mi lọ tó mímì yẹ ẹ̀dá ni.
Mi fẹ́ sọ fún yín, surprise ni mo fẹ́ fi ṣe. Mo ní bàbá surprise package kan fún yín.
Really?
I'm sure you would love it.
Ìwọ àti Yanu ní outing, surprise outing. Okay o, ṣé ẹ lè mú grandma dání to be part of that surprise?
Ẹ kàn fún mi few minutes. I'll be back.
Okay, ṣá máa forí ọmọ mi porun kẹ̀dẹ̀ má pẹ́, mò ń retí, mo dẹ̀ fẹ́ rí surprise yẹn.
Few minutes.
Okay o, I'm waiting for the surprise. Ó dàbọ̀ Àdìsá.
Ló jọ mí lójú. Mo ti wà ń bẹ̀. Ibo ni wọ́n wà? Ok. Bó ó ṣe wá jẹ́rú bíbá ló choose pé kí n ti wá pàdé ẹ̀, I mean. Ok.
Ọ̀rẹ́ mi ń kọ́?
Akílódé, ẹ̀yin nìkan lè dájú kò ní.
Mo ń wo TV ni.
Ẹ ń dáwọ́ TV?
Yes.
Ìyanu ńkọ́?
Ah, well, ọmọ mi ti jáde pẹ̀lú bàbá ẹ̀.
Really?
Wọ́n lọ catch form. Bàbá ẹ̀ ní òun gbé lọ fún surprise outing, so mo ń retí surprise òun kan dé báyìí.
Surprise. Sure. Ah, mummy máa dúró o. Mo fẹ́ mọ surprise yẹn o. Ah, surprise ojú mi ló máa ṣe. Ah, let me call him. I can't wait o. I really want to be part of that surprise.
Ó jowú, ó bọ́mọ mi jowú.
Hello. Ṣé wà? Ó ga o. Mummy lẹ́yìn àti ìyanu jáde pé ní surprise fún wa. I can't wait o. I really want to be part of that surprise o. I'm waiting o. Ha. Ah, mummy ti sọ fún mi, I trust. Eh. Kí ni ẹ? Kí lẹ sọ? Ìyanu o. Mummy ìyanu wà. Níbo? Ta ni mummy ìyanu wà? Mummy, ẹ gbà mí! Yéé! Mummy, wọ́n ti gbá mummy o! Ọmọ mi.
Hello. Hello, Gbénga. Jẹ́ kí n gbọ́rọ̀, jẹ́ kí n gbọ́rọ̀ náà, jẹ́ kí n gbọ́rọ̀ náà jàre. Hello, Gbénga. Ẹ ń gbọ́, kí ló ṣẹlẹ̀, kí ló wí? Mummy ìyanu wo? Ta ló jẹ́ àyè? Ta ló jẹ́ mummy ìyanu? Orí yan nìkan, orí yẹpẹ ni. Níbi tó dé yẹn, níbo ló dúró, níbo ló dé gan? Níbi tó dé yẹn nìkan, mo ní kò jẹ́ kí n gbọ́rọ̀. Níbi tó dé yẹn gan ni kò ya dúró sí o, kò dúró síbẹ̀ dèmí. Mo fọ abẹ́ má gbọ́mọ mi lọ síbẹ̀, kò má gbọ́mọ fún ẹnì kankan. Ṣọ́ọ́tì má gbọ́mọ mi fún ẹnì kankan.
Mummy.
Tí n bá sọ fún ẹ pé mo ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àbí pé mo tiẹ̀ mọ ohun tí mo fẹ́ sọ, irọ́ ni mo pa o. Torí gbogbo ẹ tí jẹbẹtẹ gbogbo ẹ báyìí ó ti gbọ́mọ lé mi lọ́wọ́ báyìí. Ṣé ni mo kàn fẹ́ bẹ̀ wípé kò ṣàánú, kò kàn dáríjì mi. Èmi ni mo ṣẹ̀ o. Kì í ṣe kíní rádaràda yìí o. Èmi ni mo ṣẹ̀. Bó ṣe fẹ́ dáríjì mi tó máa wo ta ti bẹ̀rẹ̀ mi àti ẹ.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adùn ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́lọ́run ọba mi òkè ò lọ́wọ́ sí. Oníṣẹ́ àrà ni bàbá mi. Àwọn ẹ̀dá la máa ń rò pé kíní báwo la ṣe fẹ́ ṣe. Ọlọ́run ti ní ètò fún gbogbo nǹkan láyé yìí. Ẹ wo bọ́lọ́run ṣe wá ṣe. Ọ̀tọ̀ ní tàbí táwa fojú sí, ọ̀tọ̀ ní tọ́lọ́run wá gbọ́nà yẹn gbà. Tí ò bá sí pé lè jẹ́ ọmọ aburú, ọmọ lásán èkejì ajá, kí ló lè máa fi ara pamọ́ fún mi? Hey, lójú mi, ọmọ mi wà níbi tó ti ń sìnjọba. Àṣé ó ti lóyún, kéèyàn ru oyún fún odidi oṣù 9. Èmi tí mo bí ẹ̀mí ò mọ̀. Adẹ̀jọ́ ń sọ 24/7 lójúmọ́. Ó dẹ̀ gbé sára. Kó wá lọ jẹ́ pé ìgbà tó lébọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀jọ̀ kí ni mo fẹ́ máa wí? Ah! Ìkà ni wọ́n mọ̀ yìí o, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Téèyàn bá dákẹ́ jù á dákẹ́ kú.
Èyí tó tiẹ̀ wá jọ mí lójú jù kó kọjá àtọmọ tó wá lọ gbé sẹ́nu géètì. Láì kí n ṣọmọjá. Ọlọ́run má jẹ́ àrí nǹkan míì, Ọlọ́run má jẹ́ àrí búburú. Tẹ́lẹ̀ tí ń bá lọ ṣẹlẹ̀ sólódì ọmọ yẹn ńkọ́. Ibo lolú ẹ fẹ́ fojú sí? Kí ni téèyàn fẹ́ sọ lẹ́nu fáráyé? Ah!
Ẹ̀rù ló bà á.
Àbí òun sọ̀rọ̀ bí tó wà yẹn ṣá?
Gbẹ̀ngà òun sọ̀rọ̀.
Ó tiẹ̀ jẹ́ àdúgbò ọ̀rẹ́ mi tó gbé wá sí ẹnu ọ̀nà ibi tó máa ti tọ́jú ọmọ. Láyé tó ń sọ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ yìí, kó wá lọ gbé síbi àwọn ẹnu kìnìún, kí la fẹ́ máa wí? Ọmọ tó jọ mí lójú níjọ́ tí ọmọ yìí tó wà nílé ọ̀dọ̀ wa tó ń jó tó ń tọ́ ọmọ ètò yà, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fẹ́ni tó gbọ́mọ lẹ̀ láì mọ̀ para mi ni tó ti rùn. Ẹ̀yin ọmọ yìí ẹ burú o.
Àfi kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ wọn. Àmọ́ Olúwa ti ṣeun. Àárín nǹkan fáyọ̀ bí òṣọpẹ́. Ìwọ náà wo ìrìn àjò mi àti ẹ̀. A bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa láti sisi láti kékeré títí a dẹ̀ tún lọ fọ́kọ síbẹ̀ àfira wa sílẹ̀. Ẹ́ wàá wo àwọn èso táwa náà ní fúnra wọn. Wọ́n dẹ̀ tún rìn àjò wọn, Ọlọ́run fàṣẹ sí.
Ọ̀rọ̀ wa tiẹ̀ tó jó táyọ̀ kìkìdá ọpẹ́. Àwa more Olúwa toróore ńlá lọ́lọ́run ṣe sínú ìdílé àwa méjèèjì. Oore ńlá náà wà ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ní sùúrù, má bínú.
Kí ló ń dọ̀bálẹ̀ fún? Èmi mo bí ẹ, èmi mo bóun náà. Ọmọ wa lẹ́yìn méjèèjì. Ọlọ́run sọ pé mi àti ìyá àníjọ ṣọ̀rẹ́ lásán nìyẹn. Wípé ọlá tún máa jọ pa wá pọ̀, nǹkan ìdílé tó da ló tìdílé wa jáde. Wọ́n ti dídé dídé lè wọ́n tẹ̀sẹ̀ ń gbé ní mo lọ́mọ pẹ́ lọ́mọ kẹ́ ẹ fara yín mọ́ra. Ẹ wo àwa ti di grandma nìyẹn o. Ọ̀rẹ́ mi ta ló fẹ́ tọ́ eléyìí gbẹ́rẹ́ ìfẹ́ mi tó máa ń ṣe mí kí wọ́n gbé yẹn. Ẹ ó fẹ́ gbélé next one.
Ìmọ̀ yọ̀ǹda ìyẹn fún wọn.
Yàrá yé yín wo èṣù oníyà yín.
Àmín.
Ẹ pẹ́ fúnra yín. Ẹ wá dirún ẹ dìgbà.
Àmín o.
Lásìkò tẹ wá fúnra yín, ẹ lé sówó, ẹ lé sọ́lá, ẹ lé sígbéga. Lágbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì lójú ẹ̀mí wa báyìí.